Ṣé kí n lọ kó àwọn kìíní tó kù yẹn wá, sir? Okay, sir.
Òdòdó mi rẹwà, òdòdó mi wù mí, jọ̀wọ́ jẹ́ ká jọ wà torí wọ́n láyà. Òdòdó mi rẹwà, òdòdó mi wù mí, jọ̀wọ́ jẹ́ ká jọ wà torí wọ́n láyà. Jẹ́ kí n sòtítọ́, jẹ́ kí n sòdodo, torí wọ́n láyọ̀fẹ́ tí mo fẹ́ fẹ́. Jẹ́ kí n sòtítọ́, jẹ́ kí n sòdodo, torí wọ́n láyọ̀fẹ́ tí mo fẹ́ fẹ́.
Olúwatamilọ́rẹ, láti ìgbà tí mo ti pàdé ẹ̀, ńṣe ló dàbí ẹni pé Olúwa fi ẹ́ ta mí lọ́rẹ ni gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Kò sígbà tí mo rántí ẹ, tínú mi ò kí ń dùn. Well, àìmọye ìgbà ló jẹ́ pé mo ti ṣẹ̀ ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti da ìfẹ́ ẹ nù. But deep down within me, I know that I love you. Well, o lè má gbà mí gbọ́. O lè rí mi bí ẹlẹ́tàn. Bí a torí nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà kan sẹ́yìn. But I want you to know that gbogbo nǹkan tí mo ṣe yẹn, mo ṣe torí pé mo nífẹ̀ẹ́ ni. Tamara.
Jẹ́ kí n sòtítọ́, jẹ́ kí n sòdodo, torí wọ́n láyọ̀fẹ́ tí mo fẹ́ fẹ́. Jẹ́ kí n sòtítọ́, jẹ́ kí n sòdodo, torí wọ́n láyọ̀fẹ́ tí mo fẹ́ fẹ́.
Just wait.
Jẹ́ kí wọ́n láyọ̀fẹ́.
Sùúrùlérè.
Sùúrù. Ok, ẹ má worry, ₦1,000 lówó imú mọ́ bẹ̀. Hello sister, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Kò sí nǹkan kan mọ́, okay.
Ọ̀rẹ́ mi ti ṣe ń sọ̀rọ̀ sórí màá yẹn, ó ní ìyá alájà owó, forget it. Tó bá ń gbọ́ pé èèyàn ní owó, máa yẹn ní owó bí olòṣì ni. Ṣé wàá rí bó ṣe wá lówó tó, bẹ́ẹ̀ náà ló tún ṣe ugly sí. In fact, owó ò máa gbọ̀n lèmi máa ń pè wọ́n. Because kò tí ẹ yẹ kó yà sẹ́nu ọ̀nà owó èèyàn báyẹn. Ṣé wàá rí ìyẹn wá kọ́ ní issue? Bó ṣe wà yẹn, ó like obìnrin. Oh! Bó ṣe wà yẹn, mo lè bet ẹ pé first time tó bá kọ́kọ́ rí ẹ báyìí, ó máa lóun fẹ́ fẹ́ ẹ. Ṣó ti yẹ? Ìwọ ló máa jẹ́ kó realize pé no, pé business before pleasure. Ṣó ti yẹ? Because tó bá ti lè rí ẹlẹ́ẹ̀kan báyìí, ó lè má value ẹ mọ́. Kò dẹ̀ ní fún wa ní business yẹn mọ́. Ṣó ti yẹ? So ìwọ ló máa jẹ́ kó yẹ pé business before pleasure. Ṣó ti yẹ? Ṣé o ń gbọ́ nǹkan tí mo sọ ṣá?
Ọ̀rẹ́ mi, ṣé o trust mi ni?
Ẹ̀hẹ́n. So má lọ gọ́rẹ́ ẹ, tó bá débẹ̀ má fi rẹ̀ lẹ̀ fún o. Kó make sure pé o kọ́kọ́ gba contract yẹn lọ́wọ́ ẹ̀ báyìí. Kẹ́ni tè kó tiẹ̀ tó ṣẹlẹ̀ láàárín yín. Ṣó ti yẹ?
Má worry.
So irú èmi ń sìn, mi ì lè padà lọ síbẹ̀, èmi ti lo slot mi. So mo dẹ̀ yára mi ń bèrè nígbà tí mo lọ. Torí ẹ̀ mo ṣe ní kí wọ́n lọ sìn. So ìyẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó wá jẹ́ kókó bẹ̀, òun ni pé ṣé orí tí kìnìyàn bá ti ń click báyìí, commission mi kó dó gran gran lákàntì mi.
Ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ọmọ tiẹ̀. Ṣé o bó tẹ yẹ pé bọ̀bọ́ yẹn tiẹ̀ máa yẹn tiẹ̀ ugly nà? Èmi gan mi ò kí ń fẹ́ èèyàn tí ò bá tiẹ̀ fine. Ó yẹ kó mọ̀ pé fine boy lèmi máa ń tà sí.
Ìṣùgbọ́n 5 naira náà ló ń kó bẹ́ẹ̀ lọ láti jẹ́. Tó bá ṣàti tíìkì sábà mi gbé wò mí, ṣe ti gbọ́?
Ṣá má worry, má worry.
Irú èmi ń sìn mi padà lọ bẹ̀ mọ́.
Deal.
Mo ti lo slot mi, torí ẹ̀ mo ṣe ní kí wọ́n lọ. Kò ṣáà make sure kó yára ẹ ní brain, ṣó ti gbọ́?
Exactly.
Ẹ ṣáà lè máa lọ báyìí, kí ló sọnù lọ́wọ́ ẹ̀gbọ́n tó ń wò wọ́n? Yá a lọ.
But babe, ṣé mo pé 20 lọ́gà máa sanwó ṣá? 21 lọ bọ́ Saturday, kí la máa ṣe báyìí? Ọmọ ti sùn mí nídòwò.
Wo ṣe mọ̀ pé ọ̀gá ṣàkí ń jẹ wá lówó. So àti 28 àti kínní, ìgbà mélòó ni Monday máa tó dé?
Kò lè yí ẹ.
Ní kíni?
Sórí ṣínà wọn àlè àtàbúrò ẹ̀, wọ́n ń retí owó. Ọmọ ọkọ máa tún kò lè yí ẹ. Sórí à.
Ó gbàgbé kó tó máa jẹ ọmọ gan tí mo wá tán.
Gbàgbé ẹ̀ dágbàjà fẹ́ lọ́sẹ̀ fún ẹ̀ wo, má jẹ́ parọ́ tán ẹ̀ wo. Mo ra pampers, mo ra golden mọ̀, mo ra food. Ẹ̀mí mi fẹ́ bọ, ọmọ mú kankan wá, má yẹ kó máa gọ ẹ̀, má lọ máa gọ ẹ̀ wo.
Wọ́n gbàgbé jàre gbogbo yẹn kó tó máa jẹ ọmọ tí mú gbogbo ẹ̀ wá ó máa tà.
Ó fẹ́ tó kún ẹ̀, ìgbà díẹ̀ ló kù, tó bá já méjì sí àwọn bóyá ń lọ. Já máa lọ wo ẹ̀ sódà.
Wọ́n ló sọ bẹ́ẹ̀. Ó yẹ ká lọ síbi tá à ń lọ.
Ká ló jẹ́ ẹ̀sìn gbogbo fáńgẹ̀ fẹ́ lo góòlù ẹ̀ gbọ́dọ̀ pé góòlù èyí láti lò.
Ìwọ ló mọ̀ yẹ ẹja náà.
Ká ló mọ bíbí kàtà sí wà ń lẹ̀ fún ọmọ bọ́ọ̀ ni, wàá mọ̀ pé no be small thing.
Ní kíni? Ní kíni?
Ṣínà báyìí ń retí owó square báyìí, everybody bébí mi báyìí máa ra pampers, máa ra ní park park báyìí, máa ra sí lórí yẹ.
Ọ̀ ó jẹ́ kó ga tiẹ̀ san owó náà gbàgbé wáyé.
Mo retí ká láti dé báyìí, láti dé báyìí wọn àsáré lọ.
Fáyọ̀ ọ̀gá mi, ìbàlẹ̀, ọmọ méjì fẹ́ràn kan. Fọmọ ló ń jẹ máa wò bẹ̀. Egun lábẹ́ jákọ̀jákọ̀, ẹni tó ti gbó tó ń tirẹ̀ sójú ọ̀nà kò ní bàjẹ́ ọ̀gá mi. Ó ní jábọ̀, ó ní fòrò, tó bá ti bẹ̀rẹ̀ ó fẹ́ yàgbẹ́ ni, ó ní wálẹ̀, tuálè. Kò ní bàjẹ́ ọ̀gá mi, ó wà bẹ́ ṣàyẹ̀wò lórí ẹ̀, ó ṣàpàpà ọ̀lọ́.
Àwọn ilé ìwò ṣá.
Fóònù ọ̀lọ́, fóònù ọ̀gá mi.
Wá wọ́n ti lọ lo sàkámàjẹ fún ẹ. Ṣé fóònù lélẹ̀ lójú ẹ̀ báyìí wo ilé ìwé yìí?
Ọ̀gá mi. Mi ò ní ní kíkọ́ jẹ́ ìwò kí tó yọ lápò wọn, ó yẹ kó ti ṣe yín ọ̀gá mi.
Wọ́n lè gbájé eléyìí gbòòrò, kí ló ṣí ẹ̀? Tí wọ́n sáré bèlè fáwọn ọmọ òní fẹ́ ràràdà, kí ló ṣí ẹ̀?
Ẹ má wò bẹ̀ ọ̀gá mi, tuálè tuálè. Èyí náà mo ṣiṣẹ́.
Eléyìí ti fọ́ lójú o, wèrè wọlé bẹ́ẹ̀ wa.
Ọmọ mugun tẹ̀sílímù yẹn ló máa mú wá, mi ò kí àmọ́ kí ṣiṣẹ́ wélé ìwé ọ̀gá lè mọ̀ mí, à mi ò wọlé tó bá yẹn rà, mo ṣiṣẹ́ wélé.
Ọmọ òṣì yẹn máa ń fuck up ṣá ọmọ yẹn.
Ọ̀gá mi tuálè. Ọ̀gá mi, èmi ni mo tún mú iṣẹ́ wa ẹ̀ lọ, èmi mo ṣiṣẹ́ wa yé.
Ọmọ
Obìnrin máa gbó, ọkàn mi ti balẹ̀ wàhálà, mo ti bìlíìfù gan.
ṣòro ilé tí wàá mélé wọ ọjà lásán, àwọn ọmọ sáré ká owó ẹ̀ alájẹ ń gbọ́ ó. Eléyìí ó wọná, ó wọná, ó wọná.
Ọ̀gá mi, obìnrin máa gbó tẹ̀ Ọlọ́run.
Wo ó ṣá púrápúrá tó tọ ọlọ́run.
Kò ní bàjẹ́ ọ̀gá mi, ọmọ méjì fẹ́ ọkọ̀.
Ìyẹn ti ń yé wọ náà. Wá wèrè olókèrè wá tiẹ̀ èyí.
Ó dàbí mi náà mo ṣiṣẹ́.
Ó dàbí kó o ṣiṣẹ́ àbí.
Tuálè ọ̀gá mi.
Súnmọ́ mi, súnmọ́ mi, ó jágan, ó jágan, wá mi wá, wá mi wá.
Ọ̀gá mi kò rí báyìí,
Ọgbẹ́ni súnmọ́ mi, ó yà wèrè níṣẹ́, kí ló ṣí ẹ̀?
mo ò lè ní kọjá ìwò tuálè. Tuálè ọ̀gá mi.
Olóṣì. O ti lọ dọ̀tí mi náà àbí? Wàá lọ ra mí wà ó ti wọn.
Tuálè tuálè tuálè.
Wàá ra ìní ìwà ó ti yẹ.
Ọ̀gá mi kò, mo ò lè ní kọjá ìwò.
Wọ́n lè jẹ́ kí ìyá ẹ̀ wò wá àbí.
Tuálè.
Ọmọ òṣì tó mú tó ti fọ́ lójú ìwà á dẹ́ wọn á ṣàlàyé lè jẹ́ fáwọn àǹsìn. Kòsó lóṣì ni.
Kí ló ó yá wèrè sa eworo ní ẹni gbogbo ń sáré wọgbó.
Kí ló ṣe ẹgbẹ́ yẹn tó ṣe báyìí?
Ọmọ àwọn olówó tẹ́yìn lé lọ yẹn kò yẹ yín bàbá. Ọmọ yẹn ó ti dúró bus stop, ó ti fẹ́ wọ mọ́tò báyìí, mo ti yọ fóònù yẹn. Kí mo bá ẹ bọ̀bọ̀ Akin tó wà ń bẹ̀ ẹ mọ́ náà, ọmọ fẹ́ntìkan sí fáìn bọ̀ káàkiri gbogbo àdúgbò yẹn. Mú mi látẹ̀yìn ní gbogbo ó ná mi tẹ́ gbogbo ẹsẹ̀ mi bàbá.
Wá ṣé nǹkan tó yẹ kó yé mi ni pé ọmọ àbọ̀ló tó ń gbé street ìsàlẹ̀ ń bẹ̀ yẹn tó ṣe fine boy lẹ́kọ̀ọ́ tó kọ báàgì sẹ́yìn báyìí tó ń lọ tó ní kó lọ gba iPhone ọwọ́ ẹ̀wà tó fi receive lọ ẹ̀ ó lọ sọ pé ó da iPhone yẹn rà.
Bàbá iná mo ń try sọ fún yín bàbá, iná mo ń try àti dé bus stop mo ti yọ fóònù yẹn láwọ ọlọ́wọ́ ẹ̀ bàbá. Ọ̀bọ ó ná mi náà kúnná Bàbá yẹn gbogbo ẹsẹ̀ mi ni ó ná mi pa.
nínú ayé.
Akin ló ṣe ẹ báyà bí.
Bàbá ó ná.
Kò jẹ lára ẹ ó ti rí wọ́n sì jẹ lára ẹ sí
Mo máa lélẹ̀ nínú ayé yẹn kó máa gbá imú ẹ́ àmọ́ sáré jọ gébùlù àwọn ajá bí kòkòrò. Bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà. Àfọmọ ló ń jẹ máa wò bẹ̀ eégún làbẹ̀ jákọjàkọ ẹ̀ tó ti sígbó tó tirẹ̀ sójú ọ̀nà. Kúrò bẹ́ẹ̀ fílẹ̀ fún un.
Sórí Akin ó ti gbómi jàkà náà báyìí jáde ń bọ̀ màá yẹ kí yàrá yẹ ẹ mọ̀ olórí burúkú ni ọ̀bọ yẹn. Èmi àti ẹsìn wà lórí ọwọ́ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ ọmọ ẹlẹ́kọ́ àtàjọ jù ú gbà ẹ̀ ó ti yẹ ó fi fáìn bọ̀ ó ṣá mọ̀ ó fi ṣe kó ń ṣá prápra jẹ́ mi lọ ó gbọ́ ọmọ ẹ mọ́ mi lọ́wọ́ mi jẹ́ kí ni mo lẹ̀ ní ìsọ̀rọ̀ bọ̀ ìsìn tó ti ṣe wọ́n léṣe bó ṣe é sí báyìí. Ó ti yẹ ó ti tẹ ọ̀ká mi nínú ẹ̀ máa gé jẹ ó yá ẹ kó gbọ́ àwọn ẹ̀rí.
Ọ̀gá kan ọmọọṣẹ́ púpọ̀ mélèé wojú ẹ̀ o àbá àgbàlagbà ẹnu ẹ̀ ò bò ní.
Ìyá ìrànsáyé mọ̀ sí.
Ẹnu ẹ̀ ò ń bò ní.
A máa lu yẹ ẹ̀pá tẹ́lẹ̀ ní káàdọ̀ àbúrò burúkú ní yàrá yà wọ́n. Ọ̀ ní jèrè wo kò ní jẹ́lẹ̀ pé.
Tẹ́ni bàbá yìí kó síbí báyìí.
Ó ṣe máa kó 10 síbẹ̀, mo sọ pé 12 ni now. Ó lóun kó 12 la máa ń kó tẹ́lẹ̀ now.
But ṣẹ́yìn ò ká ní kẹ́tọ́ kó wá.
Ó sọ fún máa ṣe bákan ni, mo wọ ọjà sáré lọ bá. Má lọ gbà lọ ìmú bọ̀.
Better o.
Hold on.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Wọ́n ní mọ̀.
Ó yẹ yẹ wọlé.
Ẹ o bébì wà jọ̀ǹtọ̀ lọ má bínú ọlọ́mọ.
Kí ló tẹ̀ fọwọ́ jà mí lára bẹ́ẹ̀ yẹn?
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Má máa fọ́ bàbá ṣe mi bí báyìí ìfàrẹ́ balẹ̀ ó ti yẹ mi bá ti tẹ wá o wá ó bí báyìí ó ní ọ̀bọ kan àtọ̀ ẹ pé ó sáré kọjá bí báyìí sókùn pa báyìí òye wọ ambulance báyìí ó lo Panama fìlà kan sórí báyìí jọ̀ ń bó lọ́mọ yẹn lọ́nà.
Ẹ wá kí ló kọ́ ti tèmi bẹ̀? Business tèmi wọ́n ṣe ń bá ilé mi mo wà ń bíbá yìí fún so mo mẹ́ni kọ́kọ́ tẹ̀ ń sọ àti wípé kí lọ́mọ lọ́mọ ṣe fún yín tẹ̀ ń lé ọmọ lọ́mọ kiri.
Wà ṣé nǹkan mi ò máa ṣe ẹ ṣá.
Wà kí ló ṣe ẹ? Ò ń béèrè pé kí ló ṣe ṣádájọ́ nìwọ ni ó rọ wá ṣé àbíká wá jábọ̀ fún ẹ. Aláì tó bá mọ ibi tó gbà ni kò sọ.
Kí ló kàn ti sọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nígbà pé ẹ táwa fi ń lè kí ló kàn ti sọ pẹ̀lú yẹn.
Tó bá mọ ibi tó gbà ni kò sọ.
Níbo ló wá jọkó dábì ló kàn wá ṣe bí yamayama pẹ̀lú àwọn bíbá.
Ẹ fẹ́ pààyàn.
Ẹ à.
Ẹ wò báyìí ló gbà ó sáré gba báyìí.
Ó gbà bí
Ibi ibẹ̀ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Left and right.
Ibẹ̀ yẹn.
Ibẹ̀ yẹn ó ṣúọ̀ because tá a bá rí ọ̀bọ afẹ́ pààyà ẹ̀ ní afẹ́ pààyà ẹ̀ kó máa lọ kó máa kó lé ayé fáwa àwọn afẹ́ máa ṣayé wa ó ti yẹ bẹ́ẹ̀ afẹ́ lu yẹ pa ni ó ti gbọ́n sìn.
Pààyàn. Ẹ gbà báyìí.
Pààyàn ó yá ẹni sójọ.
Orí wọn lọ ní kàkà kí ni ẹ̀ ṣá kálàkà ni bọ́bọ́ yẹn fẹ́ jẹ mí jẹ mọ́lẹ̀ nìkan fún mi kó fẹ́ jẹ mọ́lẹ̀.
Fault ẹni kò kí ṣe fault tèmi now because ìwọ ló kà á.
Ọ̀gá máa para fún agidi gan ọgbẹ́ owó ńlá mà ló fẹ́ jẹ mọ́lẹ̀ mẹ́yẹn. Ọlọ́run ní ká jẹ́ ara wa.
Kí ni tèmi nínú ẹ̀ kí ni tèmi ìwọ ló kà á. Màá sọ fọ́gà pé ìwọ ló kà á. Ọdún ọ̀fọ́ tèmi àti ẹ náà ni wọ́n máa jọba.
Àjọ wà bẹ́ẹ̀ náà ni àjọ máa sọ ní ṣé ó ti yé ẹ àjọpọ̀ still ọlọ́jà ló ń kàkà ṣá àjọ ló gbé ìbákọ̀ já.
Stop, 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 stop.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah! Gbẹ́lẹ́rú déyàn.
Bá mi gbé, bá mi gbé.
Ẹ gbà mí.
Gbé, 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 gbé.
Ọmọ ní kàlùkà kópa. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Sábà mi gbé.
Olúwa.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Díẹ̀ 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 díẹ̀.
Bá mi gbé.
Díẹ̀ díẹ̀ gbé.
Pẹ̀lẹ́.
Díẹ̀ díẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ha.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Báwo ló ṣe?
Pẹ̀lẹ́. Sorry.
Báwo ló ṣe ṣẹlẹ̀ bọ̀dá?
Báwo ló yẹ dé ní boot?
Wọ́n ṣáà má worry. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Hey, fóònù mi dà? Sani hospital, ṣé ká lọ hospital ni?
Pẹ̀lẹ́.
Ṣé ká lọ hospital? Ṣé wàá okay?
Ibo ló ń gbé? Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run àjẹká yàn kú sí wa lọ́rùn ẹ̀ yìí.
Yeah, who is there? Ẹ wọlé, mi ò sílẹ̀kùn. Oh. Akin, báwo ni?
How you doing?
Ṣé okay?
I'm alright.
Ojú ẹ̀ rí. Oh, okay o, gentle.
Ah, wọ́n kàn kọjá ládùúgbò ẹ̀, mo ní kí n yà kí n ṣe àìsè kí n lè bẹ drop kan kékeré.
Oh. Akin, ó ti ń dojoojúmọ́. Ìjẹta, ó fún mi ní giant teddy bear. Àná, aago, ení again, eléyìí again. Akin, this is too much. Mo mọ̀ pé ó ṣe ń hustle ni, so nǹkan báyìí ó ti pọ̀jù fún ẹ.
Ṣe òótọ́ ni pé lójú tiẹ̀ ó jẹ́ nǹkan tó pọ̀, but lójú tèmi kò ń ṣe nǹkan tó pọ̀, torí kò sí iye tí mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o ṣe tó lè pọ̀ jù. Bọ́lú rescue mi kó lọ́wọ́ kú. Ká níbi mo ṣe wájú ẹ̀ tó ń bá àwọn ọlọ́dọ̀ ẹ̀ ká ló lé mi padà sẹ́nu òkú ni, kí làwọn máa sọ sí? Even ní Rome, wọ́n máa ń sọ pé tí jagunjagun bá lọ sógun, tó bá rescue èèyàn, àwọn tó rescue yẹn wọ́n ti di property ẹ̀ forever. I want to remain part of you forever. But thank God that Ọlọ́run ló ẹ̀ fún mi. Mo really appreciate it, mo dẹ̀ mọ́ lóore gan-an.
Rí ọjọ́ yẹn tó bá jẹ́ pé àwọn ọmọ òṣì kan ni, mi ò ní àlá ọkọ sáwọ́ ní mọ́tò mi, kó dẹ̀ máa wo ọjọ́ yẹn gan, mo ti rí ẹ tẹ́lẹ̀.
Níbo?
Orí ẹni títì náà, ibi tó ti ń na ọmọ kan bí ó gbà nǹkan ní àlẹ́ náà.
Oh, I see. I see. Boy kan tó jalè ni. In fact, ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ló rí ìfẹ́ rẹ̀ wà lálẹ́ sí náà yìí. Báwo lè ṣe wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? But there's one thing tí mo fẹ́ sọ.
Kí ni nǹkan náà?
Èsì láti ìgbà tí mo ti pàdé ẹ̀, tí mi ò bá ì tí rẹ̀ lójúmọ́ kan, mi kì í feel fulfilled. Màá fẹ́ kí mi àti ẹ̀ ká jọ wà papọ̀, ká máa ríra lóòrèkóòrè, ká jọ máa ṣe nǹkan papọ̀. Please.
But Akin, you barely even know me.
Ah, baby, no. Listen. Ṣorí kódà kémi àti ẹ̀ ṣọ̀rẹ́ for 200 years, a lè mọra wa tán. A máa mọ ara wa sí lójoojúmọ́ ni.
But for the fact pé mo rescue ẹ lọ́jọ́ yẹn, ìyẹn ò mean pé kó wá go philosophical on the way we met. But Akin, nǹkan tí mo fẹ́ for now ni pé jẹ́ ká jọ máa ṣe ọ̀rẹ́.
Alright.
Yes.
Okay. So, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
So, kí ló wá fẹ́ jẹ báyìí? Hello, ọ̀rẹ́ mi.
What's up now? Oh, mi ní nǹkan tó ń bá mi sọ yẹn. Ṣé bí bọ̀bọ́ yẹn ti gbé sún ẹ?
Oh, na so I see am o.
Are you telling me?
Bọ̀bọ́ yẹn kọ̀ wá sílé mi mọ́.
Ọdún náà èmi gan mo ti ń notice ẹ o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Zeda kò wá, kó gbé gift wá, kó ṣe gbogbo ẹ̀. Àbí kó wá kókó wá jókòó kalẹ̀ síbí báyìí. Tí bá fẹ́ pọn mi, á bá mi pọ́n. Fẹ́ fọṣọ ni. Ṣó yẹ ẹ bẹ́ẹ̀ yẹn? So.
Oh, well, the guy is alright. He's okay. Yeah, he's cool. Irú àwọn èèyàn tó máa ń like náà nìyẹn, tó máa ń like àwọn fine boys.
Oh, mo like ẹ, ṣo mọ̀ pé mo like fine boy. Ṣùgbọ́n mo kàn fẹ́ fi ṣakọ díẹ̀ ni.
You better grab your copy fast fast o. Kẹ́lómi tó grab ẹ̀. Ah, má dọ́là rẹ̀ náà.
Ó kò sẹ́ni tó fẹ́ gbà jàre. Ṣo mọ̀, mo kàn sọ fún pé ká kàn sì jọ jẹ́ ọ̀rẹ́ náà for now. Kò yẹ bẹ́ẹ̀ yẹn pé mo máa máa rò.
Ọmọ ayé ti advance ju gbogbo rubbish yẹn lọ náà. Kí ni nǹkan tó fẹ́ máa rò? Ṣé o jẹ́ baby àná? Àbúṣe fẹ́ sọ fún mọ́mísí ẹ̀kọ́ tó ṣe ni? Yes o, bí ń lọ nìyẹn náà.
Wọ́n later jàre ọ̀rẹ́ mi, ẹ máa sọ̀rọ̀ gidi later.
No lè enjoy yourself. Hey.
You know, sorry, first thing sọ òun ọkùnrin tí obìnrin kò lọ́nà tó bọ́ ẹkún gbà á tó bá jọkọ̀ ẹ̀ lẹ́nu náà which one pẹ̀lú kò bù sí kò ṣe ní nǹkan mi mo kò fi pé men àyìnbó tí mo bàjẹ́ lọ everybody kò bù sí ẹ̀rín náà. Like seriously, sori tó tọ́nà sori láti ìgbà tí mo ti wà yes men kò sí nǹkan náà tó lè trust.
Exactly.
Along. I'm double sure gbá àti wọlé.
No. No. Kò try ẹ̀. Kò try ẹ̀.
Oh my guy. That is love is just.
Oh, thank you.
So,
Ọ̀rọ̀ Sam, of course.
Oh, Sam.
Yeah.
Sam.
Akin, kí ló ṣe ẹ́? Má sọ̀rọ̀ Sam lọ náà, mo ń gbádùn ẹ̀ náà. Gist yẹn dùn. Akin, are you okay?
No, I'm not. Mo inú mi ò dùn.
Why?
Láti ìgbà tí wọ́n ti jọ ṣe ọ̀rọ̀ ìfẹ́ ti kúrò ṣùgbọ́n every time tí má ti fẹ́ sọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ̀ ṣe ló máa ń sọ díjà ó tẹ̀ kí n fẹ́ gbọ́. Mo fẹ́ bẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ má jẹ́ kí mi àti ṣe ọ̀rọ̀ kó kálukú wà láyé ẹ̀ ìwọ̀n bí a ti màrẹ́ mo ṣe tẹ̀lé mọ́ bí a ìfẹ́ yẹn á lè kó lọ́kàn mi.
Come on, Akin. Oh, Akin.
I'm sorry.
Sorry, not that bóyá mo ò nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ṣó mọ̀ra àwọ̀ obìnrin náà, tọkùnrin bá kọ ẹni sí wa, a máa kọ́kọ́ fi wọ́n ṣàkọ.
Wait. Are you saying you love me too?
Yes.
Are you saying you're giving me a chance in your life?
Yes.
My God. I love you.
I love you more. So, make I continue. Story Sam.
No. Oh, all right.
Okay.
Ọmọkùnrin kan wà tí ọmọbìnrin kan tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn méjì nífẹ̀ẹ́ ara wọn ṣùgbọ́n wọn kò fẹ́ràn síra wọn. Iye obìnrin ó ń fi ọkùnrin ṣakọ láìmọ̀ pé ọkùnrin náà nífẹ̀ẹ́. Iye ọkùnrin ó nífẹ̀ẹ́ ọkùnrin
Ebi pé kí n
Irú wàhálà òde lè bá. Ẹ wá.
Ọmọ ànífowó ṣe.
Ó ẹ fi yẹn lẹ̀ à. Ẹ mọ̀ gbà tí o máa serious. Níbo ni straight bullet wà? Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ọ̀rọ̀ kan wà important.
Ìwọ la wọ rẹ kí ló ṣẹlẹ̀ kan ẹ ṣí èrè kí ẹ fọlẹ́ burúkú yẹn.
Ẹ wá ìfarabalẹ̀ náà, ẹ ṣé bí ọlọ́ṣẹ́ wọ́n ní wèrè kan. Ẹ wẹ́wẹ́ ẹ fi gbogbo yẹn sílẹ̀, ọ̀gá yín dà.
Mo fẹ́ kí gbá ojú ẹ̀ ni.
Ẹ dẹ̀ farabalẹ̀, kí ló ṣe
Ẹ?
Bí ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Níbo ni straight bullet wà? Ẹ ní sùúrù.
Straight bullet báwo? So ẹ o mọ̀ ọ̀rọ̀ sọ báyìí wá gbogbo. Láyé láyé jẹ́ máa ta síbẹ̀ ọ̀gbẹ́ni kí lọ́jọ́. Kò sí dájọ́.
Ọ̀rẹ́ rẹ̀ kó ṣe lọ bó ṣe wà tó wá bá sọ orúkọ tó sọ, màá gbá ojú ẹ̀ máa fẹsẹ̀.
Àgámù ìjà lọ́jọ́.
Wọ́n bá wò.
Báwo lẹ ṣe báyìí? A máa ṣẹ́tù yín.
Ọmọ wa máa tójú ẹ̀ mọ́lẹ̀
Ó ṣe sọ fún mi pé kọ́ máa ṣe. Níbo la fẹ́ wá
Mami Gòdì.
Straight bullet, jọ torí Ọlọ́run, iṣẹ́ yẹn má jẹ mọ́. Fi iṣẹ́ yẹn lẹ̀ fún mi, má jẹ mọ́, a máa drop owó ẹ̀.
Dá padà jàre, tó bá sọ pé ṣe sọ bẹ́ẹ̀, sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́. Wá àwọn àtẹ́yìn tó máa ń sọ òun ní tirẹ̀ o. Àkóso mi ní kò rẹ̀ mí láti pààyàn ojoojúmọ́ mo fi ń pààyàn, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń tẹ̀mí ti pa tipẹ́tipẹ́.
Mi ìpamọ́, mi ìpamọ́, mi ìpamọ́, ẹjọ́.
Àdírẹ́sì tẹ dúrọ́pù fún mi bẹ́ẹ̀ gbogbo mo jẹ́ iṣẹ́ ẹ̀ sí.
Ó bá ní sùúrù náà.
Ní sùúrù fún ta ni. Tọ́lọ́ bá ń jí gbogbo òkú dìde, tó bá jí ọmọ yẹn kò lè jí. Àwa Mama Gold má jẹ́ wojú ẹ o. Irú ọ̀sà òṣù Má máa gbé irúṣẹ́ rẹ̀ yẹn fẹ́ mi mọ́ jèrè.
yẹn ti lọ.
Dá padà jèrè òun bẹ́ẹ̀ jẹ́ ká lọ jọ. Irú àṣà òṣìwò nìyẹn?
Ẹ ò bá tẹ̀ ní sùúrù Fèmí.
Jọ pàṣẹ dà. Kí ni nǹkan náà?
Bá tẹ̀ ní sùúrù kì í gbé ẹ náà kó tó pa.
Àbájọ àṣekáṣe gírígòrì. Wá aṣọ ó ń ṣiṣẹ́ lu Ghana ni. Wọ́n á dáhùn àṣẹ yìí ló ń gbé. Owó wáyé káà náà lọ́bi tó jìnnà. Ẹ jẹ́ṣẹ́ mọ́ bí ilé ti kún, jẹ́ ń jẹ́ mọ́ bí náà mo ṣá mọ̀. How much you go pay náà ṣáà ní màá rẹ̀ sí ẹ dáadáa, jẹ́ ń jẹ́ mọ́ bí. Ẹ jẹ́ṣẹ́ mọ́ bí ó mọ́ ọmọ mi àwọn lọ jábọ̀ o. Ẹ̀pà tí ó kọ́ ọmọ kò síbi tí mi ti lè já yí Ọlọ́run.
Ẹjọ́ àǹtí, bọ̀bọ̀ tó try láti propose mi lẹ́ẹ̀kan tó jókòó síbi ìbájọ́ gbòòrò wa. Àwọn ti lọ. Ìgbà wo? Ó ti pẹ́ díẹ̀.
Now, girls, mo kàn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan. Ladies, tell us, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú T Gold? As in the team, báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Yes. Actually, secondary school láti bẹ̀rẹ̀. Àwọn mẹ́ẹ̀ta kan discover pé tí ló bẹ̀rẹ̀ orúkọ wa.
Wow.
A dẹ̀ decide láti form group. A dẹ̀ ń bára wa ṣọ̀rẹ́ láti gbà yẹn.
Wow. That's fantastic.
That's interesting because kò common láàrin ẹ̀yin obìnrin báyìí kẹ́ máa ṣe ọ̀rẹ́ bọ̀ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ gba boyfriend ara yín, ẹ ti jà tó.
Ìyẹn kọ́ wọ́n tó tọ́.
Actually, I really understand ara wa. A ti ń bára wa bọ̀ for years. Ṣùgbọ́n o, ṣe rí oògùn o, hey, fàlíwèrè pé àárín wa lélẹ̀. Ah, ó ń gbá lórí ẹ̀ burúkú burúkú. Ṣé wá rí òun náà? Tí ẹ wà lára ẹ̀ o. Ṣùgbọ́n èmi ni mo wà in between àwọn méjèèjì.
So èmi tí mo gentle tó yìí ló ń sọ pé mo wà okay díẹ̀.
So èmi bí mo ṣe wà, mi ò gentle àbí? No, mi ò gentle báyìí.
Obi, ẹ tẹ́ mọ̀ kan, mi ò lè sọ nípa ẹ̀ méjì, but as my baby, mo lè sọ fún yín pé kò ní wàhálà kankan rárá àti rárá.
Ẹ ti ẹ̀rí àti kò falẹ̀ fà tí ń ṣe. Wọ́n ní wọn ò bá fi ẹ́ jọba, ṣùgbọ́n máa ń ṣe pé oní kò ní dáfẹ́ ní tó sọ bẹ́ẹ̀, èyí tó ṣe yìí ń kọ́.
Well, I'm grateful to God. Ọlọ́run fún mi níyàwó tó fine, tó beautiful. Ìyàwó mi tún níwà. Mo ìwà yìí wọn bí mi rè o, mi ò gbọ́dọ̀ jẹun ta o. Ah, ìyàwó mi ń ṣe. Èyí tó máa ń dùn mọ́ mi nú jù ni kóbìnrin wà kó mèrè ṣe.
Ẹ ní sùúrù, ṣé kí n má bọ̀ ọkọ mi ṣeré ni?
Ó tẹ̀ dábẹ́ ẹ torí bẹ́ẹ̀ bá ti parọ́ gan, àwa ò lè mọ̀.
Èèyàn fi ló lè parọ́. Yes.
Bóyá káwọn bá wa confirm ẹ̀.
Ó ṣe kí ni?
Ẹ má dá wàhálà.
Ẹ jọ tó yẹ lọ́wọ́.
All right, on a night note, so what do you do?
Well, I'm into banking.
Oh, banking. Oh, that's cool. And you?
Well, car dealer ni mí.
Car dealer.
Yes.
That's nice. That's nice. That's nice.
So it's okay. It's okay.
And you?
Huh? Emi?
Yeah, what do you do?
Oh, yes. I'm into general supplies.
General, like what?
You see, as a general merchant, we are into anything in vogue.
Are you serious? As in everything?
Yes.
Everything, you know, it depends on the contraband trend. So that's what we venture into.
No, ṣé Jumia lẹ ti ń ṣiṣẹ́ ni?
Ah, no. We are actually bigger than that. You see, on the long run, àwa náà hope pé a lè ní gbá bí branch company kékeré bẹ́ẹ̀ yẹn. But for now, network wa wide ju gbogbo tiwọn yẹn lọ.
Oh, really?
Yes.
Ní Nàìjíríà yìí?
No, and abroad.
Everywhere.
Everywhere. We are everywhere.
Well, ọ̀rẹ́ kúkú ló ń girlfriends wa mẹ́tẹ̀ẹ̀ta. Àwa náà ti dọ̀rẹ́ nìyẹn. Can I have your business card?
Hmm? Oh, card.
Baby, ṣó gbàgbé pé o fi sínú wallet ẹ.
Thank you. God bless you. You see, ẹ̀kan tí à ń rush mọ́ mi yẹn, mo actually drop ẹ̀ sórí table, then mi rántí mo débi but my business card, no worry, when next we see, ma fún yín.
Ìyẹn ò ṣe problem. Maybe ká tó kúrò bí a máa exchange number. Where's your office?
Hmm?
Your office.
Oh, office. We run a mobile office. A mobile office. You know, everything to go digital. Saying the days of hardware, it's lost. People are in the software world where the world is a global village. You know, you can actually transact from anywhere. So we run a mobile office. Whenever we have business, we transact anywhere. Oh, yes.
Okay, ṣé any website or something?
Ẹ wo, ẹ wo, ẹ wo. We are here to enjoy each other.
Oh yes, yes.
Okay.
Actually, we're everywhere. Our on Facebook, we're on Instagram, and
Oh, that's good.
Really? Okay. Kí ni Instagram and you?
Hey, yes, your Instagram. Let me follow you.
Instagram.
Yes.
Oh, you see, unfortunately, wọ́n ṣe hack account mi ni.
Huh?
Yes, account company wa wọ́n hack ẹ̀. So a ṣe ń rebuild another one. So àìtí ìfẹ́ disclose, a fẹ́ certify kó tó pa fún àwọn ìjáde.
Okay. All right. Let us make a toast. All right.
To solid business.
Yes.
To good deals.
Long time friendship.
Yeah.
Okay. This for you.
Come on.
Go ahead and open it. Mo gba loan ní ọ́fíìsì as a senior marketer. Mo wà entitled láti gba loan ₦10 million. So mo wá gba ₦7 million nínú ẹ̀.
Dollars.
Yeah. Ọmọ àwọn ṣinkó kan wọ́n bá wa ṣe business. So dollars ló fi sanwó fún wa. Ọmọ bá ní pé kí n gbà ní náírà bẹ́ẹ̀ yẹn, owó yẹn ti máa pọ̀ jù. Wọ́n ṣe máa sọ pé kí n máa sign bí sign lọ́hùn, kò yẹ bẹ́ẹ̀ yẹn. So mo wá ní pé kó fún mi ní dollars.
Kí ló fẹ́ fi owó yẹn ṣe?
Kí ni mo fẹ́ fi ṣe àbí kí la fẹ́ fi ṣe? Mo gbà fún ẹ, of course. Mo notice passion ẹ sí business tó ń sọ fún Tolú àti Bóyè the last time. That's why tí mo ṣe gbà. Akin, please use this money to open a company in our names. Akin ò sọ̀rọ̀ ni.
O gba loan níbi iṣẹ́ nítorí mi. You are God sent.
Tamilore.
Manager.
Tamilore. The reason tí mi ti fẹ́ kàn arrest ẹ is because of your antecedents in this company. Mo sọ fún management pé I have to see you personally. Tamilore, kí ló ṣẹlẹ̀ sí $20,000?
Tó equivalent sí ₦7 million tó gbà lọ́wọ́ client.
Ẹ wo manager, ẹ máa help mi ni. Mo ti sọ fún yín, àwọn olè ló gbowó yìí lọ́wọ́ mi.
Kémi help ẹ? See, let me tell you one thing. At this junction, you have to come clean. Very, very clean. O dẹ̀ ní láti jẹ́wọ́ fún mi. See, tí o bá ní proof pé o lè gba owó lọ́wọ́ ẹ, then you are very, very wrong. Kí ló ṣẹlẹ̀ sí owó tó gbà?
Ẹ wo manager, mo ṣáà lè parọ́ mọ́ra mi. Àwọn olè ló gbowó yìí lọ́wọ́ mi. Ẹ wo manager, ẹ máa help mi ni o, mi ò mọ̀. Ẹ máa, ẹ wo.
Tamilore.
Manager.
Detective.
Yeah.
Manager, detective bíi ti báwo?
I'm manager, ṣọ́dẹ̀ ti jẹ́wọ́.
Kò jẹ́wọ́. She's all yours.
Madam, with all due respect, Miss Tamilore, ẹ máa ní láti tẹ̀lé wa lọ sí àgọ́ wa. Excuse me, ma. Ẹ ń waste time mi, ò dẹ̀ fẹ́ lose patience mi, please.
But manager.
Hello. Mi ò fẹ́ lose patience mi torí pé ẹ jẹ́ obìnrin ni mo ṣe ń lo ohun ìrẹ̀lẹ̀ fún yín. So anything you say or do will be used against you in the court of law. So if you don't mind, ẹ tẹ̀lé mi.
But manager, ẹ lè help me.
No, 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 no. Let me tell you one thing. I've tried for you. O lè ní ẹ, you are a thief. Please, out.
Ẹ wo manager, ẹ lè máa yọ nínú salary mi díẹ̀díẹ̀.
I am being calm enough.
Detective, ẹ ṣiṣẹ́ yín.
Excuse me.
Please go. Pali, I'm robber.
Okay, manager, I'm Maria Lisa. Ẹni lọ ṣẹ́ mi.
Ẹ wo officer, mi ò mọ kankan nípa owó yìí. I was robbed.
Robbed. Now, nígbà tí wọ́n rob ẹ, police station wọn ló make report wípé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí ẹ?
Ẹ wo, mi ò make any reports any police station because I was scared.
You scared?
Yes.
Scared of what?
Ẹ wo officer, mo ti gbọ́ so many tales of police detaining people even when they know nothing.
Now, Tamilore, let me tell you something. Ó dà pé o mọ̀ mí. Ó dà pé ọkùnrin mi bí ordinary officer kan. Now go out there and ask about me, Officer Musa. They will tell you a lot about me. See, mi ò ṣe súnmọ́, mi ò ṣe jìnnà sí, mi ò dẹ̀ ṣe bá ṣe pọ̀. Àwọn hardened criminals tó lè di tiẹ̀ ló mo ti bá wọn deal. At the end of the day, wọ́n sọ̀kan pẹ̀lú mi. Now I want to tell me the truth. Tó o bá sòótọ́ fún mi, because bí ṣe ń wẹ̀ yìí, ó dá mi pò mọ́ pa owó yẹn.
Rárá o, mi ò mọ anything nípa officer. Ẹ wo officer, báwo mo ṣe máa ja company tí mo ti ń bá ṣiṣẹ́ for the past 3 years ló lè?
Máa Tamilore, ta ni nínú àwọn ọ̀rẹ́ ló lè wá jẹ́rìí sí wípé lóòótọ́ ló wọ́n rob ẹ?
Nobody, mi ò sọ fẹ́ni kòkó.
Nobody. Now, mo feel pé ó yẹ kó cooperate pẹ̀lú mi ni, but mo rí wípé ó dàbí pé ó fi máa find it very difficult to say the truth. Now I'm telling you something. Just be ready. By Monday, I'm at Chelsea court for fraud.
Ẹ wo officer, mi ò mọ kankan. Officer.
Tamilore. Tamilore. Tamilore, kí ló kóra ẹ sí? Kí ni nǹkan tó kóra ẹ sí? Mo lè pè ẹ́, mo bá ẹ sọ̀rọ̀, mo lè béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti rí owó yìí? Tamilore, ò parọ́ fún mi. Tamilore, ká ní mo mọ̀ pé owó company tó ti ń ṣiṣẹ́ ló gbé fún mi ni, mi ò ní ever gbà lọ́wọ́ ẹ̀. Why? Why tó máa fira ẹ sínú wàhálà tó pọ̀ tó báyìí? Torí kíni? Torí èlò? Tamilore, òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ó better ju oúnjẹ aládìídùn tí ò ní fọkànbalẹ̀ lọ. Now listen, mi ò blame ẹ, mi ò condemn ẹ. The only thing tí mo wà against is Stealing. Now, láti correct gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, owó tó gbé fún mi tó wà lọ́wọ́ mi, màá gbé lọ sí company yín tó bá ti di àárọ̀ la. Màá jẹ́ kó mọ̀ pé owó tí wọ́n torí ẹ̀ tó fẹ́ fìyà jẹ ẹ́ lé lórí, owó wọn rè kó gbà, kó dẹ̀ withdraw case against it, and that's just it.
Akin, má try ẹ̀. Ṣé wọ́n ti charge mi lọ sí court already? Bó pẹ́ bóyá, mo máa jáde. So mo rí pé ó fẹ́ mi rí nǹkan tó fẹ́ dáwó padà fún. Ṣé tó bá wá di kàráǹgídá, pátápátá wọ́n sọ pé kí n return owó wọn. Then, má lè sọ fún wọn pé mo máa dá padà. So má try láti ṣe mistake yẹn rárá.
Oh, nítorí ₦7 million o fẹ́ kórúkọ ẹ bàjẹ́. Àná èmi ò lọ́wọ́ sínú nǹkan bẹ́ẹ̀. No way. Tí n bá ti kún bí, first thing tomorrow morning, I'm returning that money back to the company.
Akin, sit the hell down. Má try mistake yẹn. Ṣorí, use that money to make more money in our names.
No, I'm leaving. Mi lè ṣe.
Ìwọ lè máa lọ sí.
You can go.
Mr. Man, èmi àti ẹni one or two things láti bára wa sọ. Yeah. Sit down.
Akin, mi ò fẹ́ yẹ kó wá wò mí nígbà ìmọ̀.
Mr. King, I believe we are friends. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀. And the only thing tí mo kàn need látọ̀dọ̀ ẹ̀ sìn ni pé mo kàn need cooperation. Because mo rí pé gbogbo àwọn tí wọ́n ń wo Tamilọ́rẹ̀ láti jọjọ́ yìí, ìwọ ló wà very very important in our life. And nǹkan tí èmi dẹ̀ ń rí sìn, òun ni pé èmi mọ̀ pé Tamilọ́rẹ̀ ló gbé owó yẹn. Yes. Mo dẹ̀ mọ̀ pé ìwọ bó dẹ̀ ṣe wà yìí, ó mọ̀ ń pa ẹ̀.
Ẹ wò.
Akin, I believe you know where you are. Station ló wà yìí. Ó possible kó wá wo èèyàn kó má lè lọlé mọ́. And the only thing tó lè save ẹ ní báyìí is the truth. Tó bá lè cooperate pẹ̀lú mi, èmi náà cooperate pẹ̀lú ẹ. So, Mr. Akin, kí ló mọ̀ nípa 7 million tí wọ́n wá ní company Tamilọ́rẹ̀?
Èmi ò ṣiṣẹ́ ní company wọn. Mi ò kàn pààrọ̀ owó. So, mo kàn wá wòyàn láti bí ni. Mo wá wò ń bí lásán ni, mi ò mọ̀ kàn pààrọ̀ owó.
Well, tó bá sọ pé o mọ anything sìn, máa accept pẹ̀lú ẹ. But mo fẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan tá a bò mọ́lẹ̀ tó bá mi òkè ò mọ̀. Eh? Well, no problem. Sit down.
Babe, what's up? I'm okay. Báwo ni weekend?
Kenzo, how you doing now?
What's up? I'm okay.
Báwo ni iṣẹ́?
Fine.
Ṣé lè ti gbọ́ latest gist báyìí?
Kí la rí gbọ́ o?
O ò lè believe kan tí mo gbọ́ o.
Oh yeah, I'm hearing you.
Màá sọ fún ẹ. End of the year lọmọ pẹ́ la wà yìí.
I'm sure.
Wọ́n sọ wípé pálí weave-on ẹyọ kọ̀ọ̀kan tó máa ń fún wa, èèyàn méjì ló máa pín lọ́tẹ̀ yìí o.
Irọ́ ni jọ, come off it, sọ̀rọ̀ gidi. Wọ́n ṣe máa níyàn kan páàkì kan, a máa jọ pín ọ̀kan.
Òótọ́ ni mo sọ fún ẹ. Àwa méjì páàkì ẹyọ kan ní lọ́sẹ̀ yìí o.
Irọ́ ni. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á?
Mo mọ ₦7 million tí Tamilọ́rẹ̀ gbé yẹn.
Ó gbé ₦7 million.
Ó fẹ́ sọ fún mi pé ò gbọ́ ni, ó dẹ̀ ló wà ní iṣẹ́.
Excuse me, wait. How did she do it? Báwo ló ṣe ṣe?
Èmi ò mọ, nítorí ẹ̀ ni. Wọ́n yẹn fẹ́ fún wa pálí kan èèyàn méjì. And ó tún máa affect salary wa. Can you imagine?
Salary?
Yes.
Salary wa.
Yes.
But kí ló dé, kí ló tó fẹ́ ṣe báyìí fún wa náà? But ọmọ yẹn ó lè ní o. Ó yẹ kó ọmọ yẹn ṣẹ̀wọ̀n ni o. Ó lè ẹ ti pọ̀ jù.
Of course.
Kí ló dé bó ṣe máa ń tọ́jú ẹ̀ tó máa fi mọ́tò gbé lọ ṣe gbá ṣàwò fún? Ó lójú kòrò.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n yẹn. Èmi ni mo máa gba post ẹ̀. Tó bá ti lọ tán báyìí. Ah, madam wa dé.
Madam ọ̀hún ta ni?
Madam ẹni.
Ìwọ sí mi. O ò lè bùgà sí mi náà.
Of course.
Mo máa bójú ẹ jẹ́ ẹni ṣọ̀pọ̀ bá délé mi àti ẹ.
Ìgbéraga sí ẹ.
O ò tó bẹ́ẹ̀.
Oh.
O ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Oh. But a máa ní láti gbà bẹ́ẹ̀ ni o.
Pálí kan èèyàn méjì option.
Tí mo ti fọ́nu fáwọn èèyàn pé mo máa fún wọn ní weave-on rẹpẹtẹ. Ó ga o. Kí la wá fẹ́ ṣe báyìí?
Mo kọ́ ta fẹ́ ṣe sí i, ó tún máa affect salary mi, imagine tọ́dún ti dé.
This is serious. Tómi, nǹkan tí mo ní kí n wá rí ẹ fún nìyẹn o. Mo lọ wo Tamilọ́rẹ̀. Ah! Wọ́n ti fìyà jẹ girl yìí jù. Tó bá rí bí girl ṣe rí sìn, ah, wàá ṣàánú ẹ̀. Ibo la ti fẹ́ rówó báyìí? Àwọn tó jẹ́ tó bá ní ká mú 700,000, ibo la ti fẹ́ mí tí ẹ̀ ní 100,000 lọ́wọ́? Àbí wọ́n ní ni?
Níbo ń jẹ́rò mi kò sí. Ah, èmi tó jẹ́ pé hustler ni mí. Mò ń hustle lórí street ní everyday. Gbogbo ọ̀dẹ̀ tí ìjọra wọn ₦7 million. Èmi nǹkan bá rí ₦7 million ń sin ọmọ mi ò lè wá bí mo wà yìí. Wo wo wo, sórí, ò ní ìdá ti ṣàlàyé fún mi bí condition rẹ̀ wá ṣe rí. Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi lọ wò ó, mo dé rí bó ṣe rí. Mo mọ̀ wípé condition ẹ̀ ti worse, ó critical gan. Àmọ́ àtìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀ lèmi kò ti jókòó ni mo sì mọ̀ pé okay, kí ni way out, kí ni nǹkan tá a lè ṣe? Because ọ̀rẹ́ wa ni, a ṣáà lè fi sílẹ̀ ká máa wò báyìí. Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ò dáa. Tó bá jẹ́ pé àwa ìkan lára wa náà ni a wà nírú situation báyìí, mo wà sure pé òun náà ò ní jókòó náà. Wo, òun ló jẹ́ kí èmi lọ bá Tàló. Ó dẹ̀ mọ̀ pé Tàló ti há ẹ̀gẹ́ yẹn tipẹ́tipẹ́tipẹ́. Tí Tamilọ́rẹ̀ kàn ń fipá tó ń fipá tó fi ń pa. Bàbá aláyé dẹ̀ lẹ́ni yìí. Owó yìí wà ńlẹ̀ ni, ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ni. Kò ní lára rárá. Mo ṣáà ti lọ explain gbogbo situations yìí fún pé ẹ kíní kan ọmọ yìí gbà wó kókó bá. Ó kọ́kọ́ yarí pé ẹ kíní kan ọmọ yẹn ti jẹ́ ju òun rí, kò sí nǹkan tó kan mo ṣáà mú sí lórí ṣáà pé à kíní kan pa ọmọ yìí pé ó tiẹ̀ ti calm down, pé ó ti gentle, pé ó dẹ̀ ready láti ṣe tiwọn. Ó dẹ̀ ní no problem pé tó bá ti gbà láti ṣe tàwọn, àwọn máa fún wa ní ₦7 million yẹn.
Hey, Olúwo ṣé o.
But on one condition, wípé Tamilọ́rẹ̀ máa ready láti ṣe ìyàwó kẹrin. Mo dẹ̀ ní kí lẹ́gbẹ̀ẹ́ ń fàárọ̀ ṣe tí ó lè jò. Ọmọ kò kú rí kọ̀ṣì kan náà. Ah, olówó lẹni tá à ń sọ̀rọ̀ ń pa èyí.
Bó mọ̀ pé yẹn ò lè possible náà. Gbogbo alamọ bí Tamilọ́rẹ̀ ṣe nífẹ̀ẹ́ Akin sí. Ẹ kò ní fẹ́ dá mi ìmọ̀ bá ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn sí o. Àdè lè filẹ̀ síbẹ̀ yẹn kó kú síbẹ̀ o. Ẹ̀mí ìmọ̀ bá ṣe fẹ́ bá sọ báyìí tó máa gbà because ó nífẹ̀ẹ́ Akin gan. Àbí kí ló rò bá lè ṣe sí báyìí?
Mo rò pé wọ́n bá mi di Akin ọ̀hún gan ṣá. Àbáyé Akin fẹ́ bàjẹ́. Àbórí Akin burú ni. Mi ò dẹ̀ ní jèrè ẹ̀ bó ṣe wà. Àbáyé ẹ̀ bàjẹ́. Akin olórí burúkú náà kọ́ ló dá gbogbo wàhálà ẹ̀ lẹ́nu. Nígbà tí Tamilọ́rẹ̀ gan ò ṣí èrè, ó ṣe máa sọ pé ẹ torí Akin kìnnìkan kìnnìkan òun ò ní bọ́ nínú wàhálà tó ń wà. Ó réyàn tó fẹ́ yọ òun lódindi báyìí. Ó wá máa sọ pé torí Akin. Ayé Akin ò ní darí ibi tó wà.
Ó ga o, kò ní choice o, kò ní ní choice tiẹ̀ ni.
Wo,
Kò ní ní choice, ó máa ṣe ni.
èmi ṣe bẹ́ẹ̀ mi ni mo mọ bí màá ṣe kó sí lọ́pọ̀lọ́ tó máa fi gbà because that is the only way out. Àbí wọ́n ní seven million naira lákàntì?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ah, ibo mo ti rí míì ní 100K gan. Ó máa ṣe náà ni, a máa bá ṣe máa bá sọ̀rọ̀ torí.
Bẹ́ẹ̀ ni.
Okay. Olúwabùkẹ́. Èmi ni wọ́n ránṣẹ́ sí mi pé kẹ́ ẹ yọjú sí mi. Because I know pé ẹ̀yin lẹ súnmọ́ Tamilọ́rẹ̀, ẹ̀yin lẹ́jọ́ máa ń ṣe wọléwọ̀de, and bí company wa yìí ṣe tóbi tó, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ máa ń jọ ń wà papọ̀ almost all the time. And I know pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Tamilọ́rẹ̀ kò lè ṣẹlẹ̀ tẹ́yin méjèèjì ò bá mọ̀ sí. And I'm very sure pé ₦7 million tí Tamilọ́rẹ̀ jí, ẹ máa mọ̀ pa ẹ̀. Now, Tamilọ́rẹ̀ ti wà ní detention and I have to call both of you kí n bi yín léèrè pé kí lẹ mọ̀ sí ₦7 million tí Tamilọ́rẹ̀ jí gbé tí yóò dẹ̀ fẹ́ sọ òótọ́ tó wà ń bẹ́ẹ̀. I want to hear from you. Kí ni opinion yín àti pé kí lẹ mọ̀ nípa owó yẹn pẹ̀lú Tamilọ́rẹ̀? Àwọn bókè ni.
Ẹ sà, mo ò ní parọ́ o. Àwọn nǹkan tí mo notice nípa Tamilọ́rẹ̀, because these days ìṣesí ẹ̀ àti ìwà ẹ̀ ó mú ìfura dání. Bá ṣe ń sọ̀rọ̀ sí, tó bá ti ń pe owó, ó máa kò ń kíkí, kò ń pe thousands o, millions millions ló máa ń sọ. Ṣó wà ń bẹ̀ ní fíìmù sílẹ̀ kí n rojọ́. In fact, ó ní òun tóun bá tiẹ̀ máa kúrò ní Kòròdú yìí, pé Ìkẹjà lòun kó lọ, from Ìkẹjà sí Banana Island. Mo ní, "Àá, èló ló ń gbà?" Ó ní, "À, kí lèmi mọ̀, kémi lọ jókòó ké pé kí làwa mọ̀ ní pé in fact nǹkan tó mọ́tò òun tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, jeep ni." Mo ní, "Àá, Tamilọ́rẹ̀, ọ̀gá wa àti ọ̀gá wa tó wà l'abroad, àwọn náà ń lo jeep, àwọn senior staffs gan sẹ̀ gan wọn lo jeep." Ó ní, "À, ibẹ̀ ni kémi wà o, ibẹ̀ ni kémi wà, pé nǹkan tó ń ṣẹlẹ̀ lòun ti rọra sọ fẹ́mi yẹn." Gbogbo nǹkan tí mo mọ̀ nìyẹn sà o.
Okay.
Yes, sir.
Ọ̀rọ̀ tó ń sọ fún mi sìn, tó ń sọ tí Kẹ́mi lè ṣe ẹlẹ́rìí, ṣé tí a bá dé station àbí tí àwọn ọlọ́pàá bá dé bíbá yín sìn, ṣé o lè sọ gbogbo ẹ̀?
Rárá sà, ọ̀gá, mo lè sọ sà.
O lè sọ?
Àtọ̀ sà.
Alábòsí ni ẹ.
Kò rí bẹ́ẹ̀ sà.
O kì í ṣèyàn gidi, òpùrọ́ ni ẹ, olè ni ẹ, jàgùdà ni ẹ. You're nothing but an empty barrel.
Rárá sà.
Quiet! When I talk, you shut up. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Position tí Tamilọ́rẹ̀ wà gan, mo dẹ̀ máa mọ̀ nígbà mi tẹ̀ máa argue, máa ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ ni. Post yẹn ló wù ẹ́ and you are a liar, you are a failure. Ẹjọ́ mọ̀ ń pa ẹlẹ́jọ́ dín ní ìwọ gangan ló máa tì í, ìwọ gangan ló máa ní kó má jẹ́wọ́. Ó ní quiet. See, let me tell you one thing. Kí n tó dé ipò tí mo wà yìí, mo pass through stages. I am once a cleaner in this company. In fact, there was a time tó jẹ́ pé èmi ni máa ń monitor generator kí diesel má tán nú ẹ̀. Yes, mo ti ṣe PA rí lẹ́yìn ọ̀gá. But bí mo ṣe ń ṣe gbogbo yẹn, mo ń lọ sí school because education is the best policy. Because tó bá jẹ́ pé mo ti wà frustrated ni, mo ò ní wà ní position tí mo wà lẹ́nu now. And I don't want you to be frustrated. Reason yẹn tí mo fi pè yín kí bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àti àbúrò, gẹ́gẹ́ bí ọ̀rẹ́, but now ẹ fẹ́ listen sí mi. Now òun wá síbí báyìí sìn, òun blackmail, òun sọ̀rọ̀ Tamilọ́rẹ̀ ẹ̀, ó ṣe gbá, ó ṣàwo, and now pé kò wá sọ lójú àwọn èèyàn pé no, it is true gbogbo nǹkan tó sọ. You said you can't. Look at you, look at you. Kẹ́mi, jọ, kí ló lè sọ nípa Tamilọ́rẹ̀?
Before man and God, mi ò suspect anything. Reason ni wípé mi lè sọ wípé tó pé mi ìgbà tí àbí pé mi like ẹ̀ kí n parọ́ mọ́. So nípa owó yẹn, mi ò fura sí anything rárá tèmi. Mi ò observe anything.
Ẹ́?
Bẹ́ẹ̀ sir.
O sure?
Bẹ́ẹ̀ sir.
Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi.
Yes sir, mi observe.
Mo wà very sure pé ìwà àti Tamilọ́rẹ̀ ti jọ dì í.
Ah, rárá sir.
No, look at you. O ò rí nǹkan kan sọ nípa Tamilọ́rẹ̀ ₦7 million. Do you think ₦7 million is a small money? No, it is not a small money. Ẹjọ́ dín ní, ẹjọ́ mọ̀ ń pa ẹ̀ ní. It is unfair. Ó dẹ̀ máa affect gbogbo wa. Yes, I know. Ó máa affect gbogbo wa níbi salary. Ó máa affect wa. Ẹ mọ̀ pé weave-on là ń tà.
Àwọn weave-on tá a máa ń fún yín ní every year ó máa reduce. Carton weave-on lẹ́yìn bíi méjì mẹ́ta máa pín ní ọdún yìí. Of course! Àjọ máa forí ko ni. ₦7 million yẹn pọ̀ o. Yeah, ó pọ̀.
Linda, it's actually very nice place, but I'm sorry, má bínú. Mi feel pé mo máa accept the offer to fún mi. Because this is a very nice building and it's a loan building. Èmi nìkan máa sanwó mi, sanwó security, sanwó iná, sanwó this, sanwó that. And mo fẹ́ marry. You see, mi ò try láti dàbí ẹni tí ò mọ̀ rí. But ilé ìsìn tabaníkàwò ládùúgbò yìí, per annum a máa lọ bí ₦2 million. Mi ì rówó maintain ẹ̀, mi ì jẹ́ ọ̀pọ̀lọpọ̀. In fact, tí mo ṣe wáyé, tí n bá rí ẹni owó sínsìn lára àwọn owó tí mo san kù táwọn 419 gbà lọ́wọ́ mi ní màá lọ san. I still have a debt of ₦7 million somewhere. Mi lè wá ní pé mo fẹ́ wá rí owó sìn kí n lọ máa no, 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 no. Jọ̀ọ́, tó bá fẹ́ help me, wà á wá bí a room self-contained. For now, my manager, do you understand?
Darling, ó ṣe má dára ẹ láàmú. You don't have to worry yourself. O ní láti máa gbére lọ́kàn sókè tó tó báyìí. Mi ò rent bíbá ìfọ́ ẹ̀ náà. For real, ilé popsi mi lélẹ̀. As a matter of fact, this is the list of my dad's house. Ìtò kéré jù ń bẹ́ẹ̀ lélẹ̀. Pọ̀pọ̀ security ti máa ń sọ fún ẹ ta máa ń rí tó máa ń tip yẹn. Òun ló ń lo gbogbo wájú yẹn. Òun ló ń gba rent ẹ̀. Òun ló máa ń gbọmọ tá máa kó àwọn ọ̀rẹ́ tọ́jọ́ ń ṣe kíní ládùúgbò wa. So mọ́ òkú tó yóò fi máa kàn máa jàǹfààní lẹ̀. I can just fix you in here. That's why tí mo ṣe mú ẹ wá bí báyìí. You don't have to worry yourself.
Listen, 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 listen. Tí n bá get it right, ilé yìí ló kéré jù
Least. When I say least.
nínú àwọn ilé popsi ẹ̀. And security yín lásán lásán, Sam ló ń lólè.
Honestly speaking.
Wow. Wow. Wow, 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 wow. Baby, jọ̀ọ́ ṣe nǹkan kan fún mi.
Yeah? Okay, darling.
Bá mi bá popsi ẹ sọ̀rọ̀.
Oh.
Jẹ́ kó mọ̀ pé mo lè ṣiṣẹ́ dáa. I was once into business. Jẹ́ kó mọ̀ pé mo lè ṣe business, mo lè ṣiṣẹ́. Tó bá kàn lè assist me with anything, I will boom. I will spring up back to life.
Akin, má dára ẹ láàmú. Relax. Mo ti already bá popsi sọ̀rọ̀ already about ₦7 million tó sọ. Ìyẹn ò ṣe big deal. Mo ti bá wọn sọ. As a matter of fact, mo ti hype ẹ ọmọ mi ṣe bẹ́ẹ̀ ni pé o really, you understand. Mo hype ẹ. Mo gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀ lójú wọn mọ̀, mo kó náà mọ̀, mo ṣe gbogbo ẹ̀ so that ọ̀rọ̀ mi máa ní value níwájú wọn.
Ṣe, ṣe, ṣe.
And to God be the glory, wọ́n ti accept. Then ó dẹ̀ láwọn business kan tó ń ṣe, wọ́n máa ń ship mọ́tò fáwọn banks, àwọn insurance company and all of that.
Mo ti rẹ́rìí. I can actually, yeah.
For real? Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ṣe rí bọ̀, èmi sọ fún ọ pé ó tún ṣe better than that.
Oh, yes.
So, tá bá bẹ̀rẹ̀ yẹn, at least a máa rí 9, 10 to like ₦12 million wọ́n máa wọlé fún wa. At least for a start. Isn't that beautiful?
Ah, wow. It's cool. Though, ó kéré sí nǹkan tí mo make tẹ́lẹ̀. Do you understand?
Oh, really?
Yes.
Wow.
Mo sọ fún ẹ náà, ìgbà tí mo ìwà into business, kó tó pé àwọn 419 gbà mí yẹn, mo máa ń make owó at every business tó bá kéré jù tó máa ṣe ní bí mo make bí 50 million. But you know, ìgbà tí mo gba loan tó pọ̀ ní bank tó yẹ pé mo wá sún mo sanwó yẹn kó ₦7 million ní now.
Wow. Oh, are you serious?
So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. But it's okay, it's okay. My manager for a start, jọ.
All right, my darling.
Bá mi rán wọn létí.
You know I'll do anything to make you happy.
I love you, baby.
I love you more.
And I promise you, tí gbogbo nǹkan bá padà wá sí normal, ayé á gbọ́ ọ̀run àmọ́.
Oh. Oh. Are you for real?
Trust me.
Oh.
Tamilore,
Sir.
ṣeré. Èmi ni mo ránṣẹ́ sí ẹ pé kó wá. See, àwọn fact kan wà tó jẹ́ pé o ò understand about life. Ṣòrí ní ìgbà míì, Ọlọ́run máa ń ṣe àwọn nǹkan kan tí kò yé ẹ̀dá tó jẹ́ pé òun nìkan ló yé. Sórí ẹlòmíì máa máa gbàdúrà kíkan kíkan kíkan, ó máa gbàwẹ̀. Kì í ṣe pé Ọlọ́run gbọ́, torí pé Ọlọ́run ọba elétí gbóhùngbáròyé, ká tó sọ, ká tó rò ó, ó ti mọ̀. For example, Ọlọ́run máa ń mú èèyàn pamọ́ fún ìdí kan àbí èkejì. Ní ìgbà míì, Ọlọ́run ọba onísábàbí á jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ̀dá kí ó ba lè mú pamọ́ lójú ọ̀tá. Máa wo, ẹlòmíì ń gbàdúrà sí Ọlọ́run pé òun fẹ́ ra mọ́tò. Ó gba àwẹ̀, ó gbàdúrà, kì í ṣe pé Ọlọ́run ò gbọ́. Ó gbọ́, ṣùgbọ́n ó lè jẹ́ pé mọ́tò yẹn ló máa ṣekú pa reason yẹn tí Ọlọ́run ò fi ní yọ̀ǹda mọ́tò fún un.
Tọ́lọ́run bá wà wò pé ó tún fẹ́ lọ wọ mọ́tò, Ọlọ́run á jẹ́ kó wà ní ìdùbúlẹ̀ àìsàn. Téèyàn bá wà ní ìdùbúlẹ̀ àìsàn àti jáde kò ní lè sí débi tí mọ́tò máa ṣekú pa. Torí pé ó yé Ọlọ́run bá. Òun náà ń pè ní oore ọ̀fẹ́, grace. Ọlọ́run á tún fi ẹlòmíì pamọ́, á yà ní wèrè torí kí ọ̀tá má bàa nípa lórí ẹ̀. Ọlọ́run bá ọba oníṣẹ́ àrà á mú èèyàn pamọ́ fún ìgbà díẹ̀ kí ẹ̀mí bá lè wà. Sórí gbogbo ìgbà tó wà ní ọgbà ẹ̀wọ̀n yẹn, Ọlọ́run bá fi ẹ́ pamọ́ fún ìdí kan àbí ìkejì ni ìwọ lè má mọ̀. Bọ̀ ó yé Ọlọ́run ọba. Ó ṣeé ṣe ká ní pé o wà tó ò sí ní ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ bó ṣe wà ní ìta báyìí, ó ṣeé ṣe kọ́ta ẹ̀ ti kú. But let's look at it this way. Ọlọ́run bá fún ẹ lóore ọ̀fẹ́. Ó jẹ́ kó wà láyé, ó jẹ́ kó wà láyé, ó tún wá wà ní ààyè ara, ó tún wá ń bá mi sọ̀rọ̀ one on one. Ṣó rí pé ó tọ́pẹ́? Ó tún jọpẹ́ lọ. Ògo ni fọ́lọ́run. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. Mo like ẹ gan. Sórí gbogbo ìgbà tó wà ní ibẹ̀ yẹn náà, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. Mo sa gbogbo ipá mi, mo sa gbogbo agbára mi. In fact, kò síbi tí mi ò dé pé kó má bàa ṣẹ̀wọ̀n. But management. But èèyàn kan ń jáwádé, tí management bá ti take decision, that decision stands. Their word is their bond. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe, èmi nìkan kọ́ ni management. Reason yẹn tó fi lọ sẹ́wọ̀n. But thank God. Sórí gbogbo ìgbà tó wà ń bẹ̀, àwọn Japanese tí a bá ṣe deal, pé kó tó di pé àwọn sign àwọn contract yẹn, wọ́n ní láti rí ẹ pé ìwọ ni ó ní final say. La fi wá take decision pé okay, tó bá kúrò ń bẹ̀ yẹn, tó bá wá, then we will tell them pé company ló rán ẹ níṣẹ́, o travel, o dẹ̀ ti dé, then we can start. And owó yẹn dẹ̀, at least tá bá ní ká wò ó ń lọ sí bí i ₦50 million. Ìwọ náà wò ó pé ₦50 million ó pọ̀, èló ní ₦7 million ní ẹgbẹ́ ₦50 million ní company fi wò pé ah ah, ọmọ dáadáa lọmọ yẹn, ẹ jẹ́ kó máa bọ̀ wálé.
Ẹ wo manager, mo ò ní lè bá company ṣiṣẹ́ mọ́.
What?
Kò ṣe wípé mi ò lè bá company ṣe business o, but ó máa wà lórí contract, kò yín orí percentage ló máa wà.
Anyway, tó bá jẹ́ pé bó ṣe fẹ́ sí náà nìyẹn, no problem, the decision is yours. But èmi ṣáà mọ̀ wípé kí progress kó wà, kí company kó grow, ìdàgbàsókè, kí everybody wà alright, you understand? But ó máa ní láti sign àwọn documents kan kó tó di pé a continue.
In that case, manager, máa lọ máa rò.
No, Pamílọ́rẹ́, o understand nǹkan tí mo sọ láti sọ.
Good day, sir.
Mo ń ṣàlàyé fún un pé ó máa sign document, pé owó ò ní miss, pé everything máa wà accurate. Ó dẹ̀ dìde, ó lóun fẹ́ lọ máa rò ó.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ àǹtí. Ẹ jọ̀ọ́ máa Akin ni mo béèrè.
Akin.
Ó ga báyìí, ó pupa, ó ní irùngbọ̀n.
Ok, bọ̀dá Akin, wọ́n ti kó kúrò níbí báyìí tipẹ́.
Ẹ jọ̀ọ́ máa ibo ló kó lọ mọ́?
Ah, mi ò mọ ibi tán kó lọ o. Ṣùgbọ́n ní ọ̀rẹ́ wọn kan, bábà tó wà ní ìta, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ìyẹn máa mọ ibi tán kó lọ.
Ẹ ṣé mà. Ẹ káàsán mà.
Hello, young lady.
Yeah, ẹ jọ̀ọ́ Akin ni mo béèrè.
Akin. Láti bo?
Láti inú ìlú yìí náà ni.
Hold on. Baby. Darling. Olalejo. I don't know. She's here.
By the way, mo rò pé ó ti lọ ni.
Yeah, I'm already leaving.
Akin, báwo ni?
Tamilore. Ah, ìwọ ni mo rí wẹ́rẹ́ yìí.
Báwo ni everything? Jọ́ lọ dé.
Wọ́n ti fẹ́lẹ̀ níbẹ̀ yẹn. Ah, good to see you. That's good, that's good, that's good, that's good.
Baby tí mo sọ fún ẹ ní pé mo fẹ́ gbọ́n ẹ̀ rí.
Gbẹ́gbọ́n ìṣaláìsí pé àbúrò ẹ̀ kan tó wà mímọ́ ní ẹ̀ mọ́.
Oh, I can remember. She's the one.
Yà ó ní ẹ ó ní ẹ ó ní ẹ ó ní ẹ ó ní ẹ.
Ah.
Ẹlẹ́wọ̀n ni bó ṣe wà yẹn.
For real?
Gbọ́dọ̀ ló fẹ́lẹ̀ lẹ́wọ̀n
So Akin, òótọ́ nìkan tí mo gbọ́.
pé
Ipe ìwọ o moving pẹ̀lú obìnrin mi.
ṣùgbọ́n okay, o tẹ ní respect. Boyfriend, ex boyfriend ẹ̀gbọ́n ẹ̀ tó ṣaláìsí ni mí. Torí pé mo like ẹ ńgbà yẹn pé ọmọ dáadáa ní ẹ̀kíní kan kó tó wà tó wù kó tó rún ẹ lẹ́wọ̀n nìyẹn. Ẹ̀gbọ́n ẹ̀ ṣaláìsí, ṣé mo rè ní mo mọ̀ life mi mọ́ ni? Listen, sórí mi tẹ mo bó ṣe get address ibà náà bó ṣe mọ bí. But all the same, it's okay, it's okay. Pẹ̀lẹ́, má rò, má rò, má rò, má rò, but ìwà tó wù ńgbà yẹn tó fẹ́ràn lọ sẹ́wọ̀n yẹn, má wù mọ́ o. Bóyá o ti dé látẹ̀wọ̀n sí i, make sure pé o change ìwà ẹ. Ẹlẹ́wọ̀n ní bó ṣe wà yẹn.
Ẹ wò àǹtí, ẹkún tẹ fẹ́ máa sun yẹn, ẹ ní láti máa sun ẹkún nínú compound tèmi.
Kò tiẹ̀ dá
Ẹ máa pa ìdà ìdà bẹ́ẹ̀ ṣe ń pòyì kiri náà lè máa sún, tẹ máa lọ sunkún yín síta. Please.
So Akin, òótọ́ lòwe àwọn àgbà
tó sọ pé
tó ní ká díjú, ká ṣe bí ẹni tó kú.
ẹ listen, listen, ṣé ìwọ gan tó di ojú tó pretend mi tó kù yẹn ò lóòótọ́? Yes, so àwọn èèyàn tó ń bá dì gan wọn ò lóòótọ́ sí ẹ. Jọ má jẹ́ ntàn yẹn lẹ́bẹ̀ẹ́ kan, jọ mú bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni ògbọ́n tó sọ fún yẹn, wọ́n ní kó jáde, jọ jáde, ṣùgbọ́n.
Kò burú. Akin, èmi á jáde. Àmọ́ Akin, mo ń padà bọ̀.
Ẹ wọ́ bọ́ bí má padà wá mọ́, because mi lè máa fún ẹ ní contact àwọn èèyàn káàkiri pé ẹ ebèrè lè nìkan gbé ń sìn mi ẹ kò sẹ́ni tó fẹ́ tó yàrá pẹ̀lẹ́ lẹ́wọ̀n bíi tẹ̀ náà. It's okay, you can leave.
Just go.
Níbi ẹ tí géètì ni. Máa ń sọ nìyẹn.
Mi mọ ẹni tó ṣí géètì fúnra àwọn èèyàn báyìí nínú ilé mi, I don't know.
Bọ̀ tó yàrá tẹ̀wọ̀n tó yẹ kó kí mo ra ẹ kó dress decent, o tún tint irun, o fix nails.
Imagine. But Akínbó ló ti máa ń mọ àwọn olóòórùn báyìí rí náà. Kí gbogbo eléyìí?
Alẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ rí.
I don't trust you, Akin, mi ò gbẹ̀rí ẹ̀ jẹ́ jàre.
Èmi.
Tí ó bá ṣe pé ó ní nǹkan kan tẹ́ ti dàpọ̀ ni, kò kàn ní walk into my own house kó wa máa sọ pé òun béèrè ọkọ mi for the, can you imagine? What the heck?
Olórí burúkú, olórí burúkú sáàmì ló fà
Ah, I guess so, cause tí orí Sáàmù bá dàrú kò ní ṣí géètì wa fún idiot yẹn.
á.
He must be very stupid.
Orí yàn tó rí báyìí tó tìǹ wọn tó rí báyìí, ó dẹ̀ jẹ́ kó wọlé.
Anyways, I don't want to spoil my mood.
Ẹlẹ́wọ̀n for that matter.
Jẹ́ máa lọ síbi tí mo lọ.
Ẹ tọ́ra ẹ bá mi ti géètì ẹ lẹ́yìn sáwọn yẹn máa sáàkì ẹ lásìkò.
I'll do that. All right, dear. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Kó take care ṣó gbọ́.
Ẹlẹ́wọ̀n.
Jẹ́ kó dùn ẹ̀ gan, kó dùn ẹ̀ gan.
Wà máa ń nà ya ẹ̀bọ̀n mọ̀ kókó ọ̀bí ẹ̀dá.
Orí ẹ o.
Ó yà fowó ẹ̀ sí.
Ẹ lè múlẹ̀.
Ẹ wá
Ọ̀bí à. Bàbá o.
ọ̀tá ń jẹ́ o.
Ó pọ̀ lè fọ́ òun.
Omi lọ tá ọ. Wà kí ló ń ṣí ẹ?
Aláyé ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Tí bá ti ń nọ báyìí, inú mi máa ń dùn ní Ọlọ́run, inú mi máa ń dùn ní. Kí ló ṣe?
Wà kí ló ń ṣe? Wàláì máa ń nà ya ẹ̀bọ̀n mọ̀ kókó. Kàábà.
Aláyé ṣe nǹkan.
Ibo ló ti fẹ́ rí yẹ? Ìjọ wo ló ń kọ́ ti fojú rí bàbá òkè?
Máa ń nà ya ẹ̀bọ̀n mọ̀ kókó sí ẹ ilé ìkéré kan.
Ìjọ wo gan ló ń kọ́ ti rí yẹ?
Táyọ̀ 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 àti fowó
Ó ti
Aláyé sọ̀rọ̀ kò sí
sí ẹ.
sáńdé ti pẹ́.
èrè.
Wà á ní bàbá o.
Aláyé bá wọn.
Àgáwùyẹ
Ee!
Màmá nìyẹn o.
Tuntun wọlé èèyàn rẹ o.
Tí mo ti rí báyìí, mo ti mọ̀ pé wọ́n ti dé nìyẹn.
Oya oya oya, tuntun wà.
Àwọn èlé ọmọ ṣe súnmọ́ bí.
Yéè yàgò
Oya oya, tuntun ti wọlé o.
Ẹ ti sílẹ̀, ẹ ti sílẹ̀, ẹ ti sílẹ̀.
yàgò tó bí sífà.
Ẹ wo ẹgbójú
Bàbá o,
Ọlọ́run.
o, mo ṣẹ̀ṣẹ̀ mú ẹja là.
tuntun ti wọlé, tuntun, oya tuntun.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ẹ bébì, ìwọ fa ìbalẹ̀ gbogbo.
Oya.
Ẹ ọ̀rẹ́ lè ẹ gà ẹ.
Ó ga ọ.
Wọ́n ń pè fún ìjọ.
Àti wá sí rí yín sí àwọn kan máa ń balẹ̀ ni, máa ń gallant gan. Bóyá máa jẹ́ nìyẹn.
Màmá nìyẹn.
Ó ga.
Ẹn tó ṣẹlẹ̀ ní pé wọ́n ní ẹmọ́ ló lọ sùn àfẹ́ ló lóru.
Àbílí ni o. Aṣọ bàbá.
Àṣírí Ọlọ́run, wọn ní kò sígbà tí ewu ò lè rìn sí.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ gbogbo ní tewu lóòótọ́.
Ọ̀fà.
Ṣùgbọ́n nǹkan tó bá mú ewu tó jáde lọ́sàn-án gangan, ewu burúkú ti léwu jáde lọ.
Bẹ́ẹ̀ ni. Yéè.
Ọlọ́run tí mo wọ̀ yìí, iṣẹ́ burúkú kan tún ti wà nílẹ̀.
Alẹ́ yìí.
Ó rí bí àbí òrí bẹ́ẹ̀?
Àwọn ìjà wọn gan nìyẹn ọmọ mi.
Bó ṣe rí nìyẹn. Ó tán.
Kankan wà lẹ́ o.
Èmi sí ewu.
Oya, tuntun tuntun wà.
Tuntun náà nìyẹn o.
Wẹ́ẹ́ máa jẹ́ nìyẹn àlá.
Tí bá sọ fún yín pé mi gangan ni fa, àrínúròde
Oya. Àṣẹ.
Ọlọ́run.
ẹ nígbà jẹ́ ká yẹ bá jèrè ọ̀rọ̀.
Oore o.
Lẹ́mi.
Bàbá o.
Sórí yàgò.
Oya yàgò.
Sórí agamu yìí. Sórí yàgò ìtòdé yẹn. Lálẹ́ yìí owó ti dé Ọlọ́run.
Bó ṣe rí ẹ̀, tuntun tuntun wà nìyẹn.
Mama Gold, mò ń gbọ́ ẹ báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ àti ẹni bèbí ìṣá ó lọ ṣẹ̀wọ̀n nítorí bọ̀bọ̀ kan ni. Ìgbà tó máa dé láti school báyìí, bọ̀bọ̀ yẹn ti lọ fẹ́ lómi nìṣá. Ó wá ní pé ká ṣe kí ni ká yanjú ẹ̀.
Ń gbọ́, ṣé lóòótọ́ ni? Ó lẹ́sẹ̀ wọn nítorí ẹnìkan kó tó dé, ó ti gbéṣẹ́ ìgbàbọ̀ mi, custom ti mú mọ́lẹ̀. Ó ti délé ikú, má wà kú kiri mọ́ o. Ṣé kíkú pa àbí kíkú má pa?
Sọ̀rọ̀ náà, ó dẹ̀ ń ṣe bí àsè.
Kí ló fẹ́ kémi ṣe fún un?
Ẹ wo, ẹ kò bá mi pa.
Kí n kàn bá ẹ pa àbí kí n pa? Àṣẹ lélẹ́yìí lóòótọ́ o.
Kí ló ń ṣe ẹ́ tó ń gbọ̀n náà? Ó kọ́ darí pọ̀ ní òkú tí ó jà rárá ni.
Ó rò pé kàn pariwo stay bullet, stay bullet lásán ni. Àtàmátàsí ọwọ́ mi ló wà. Irú ikú tó bá fẹ́ kémi fi pa òun ni kí wọ́n sọ. Ṣásìdì ni kí n dá sí lára ni. Ṣé laláǹkì ti bí fún ni?
Straight bullet. Nǹkan tí mo tẹ̀ fẹ́ ká lò ní pé ká lo tibítibí fún un, kò bá ń fọwọ́ bà á lásán, kó máa gas, kó má mú bí tó tẹ̀ sí wá. Ah, máa gbádùn yẹn gan.
Ò fẹ́ kí n lọ káwọn bàbá mi lábúlé.
Ọlọ́run!
Ẹ o ti mọ̀ pé mi ní kú wà. Ìwọ́n ṣe kú èmi gan-an.
Ọlọ́run! Èèyàn!
Gbogbo àdó kú àpò mi ló wà.
Èèyàn!
Kí n lọ́lé kí n lọ mú tìmí rẹ̀ wá. Kí n kàn fi gún. Ó dà máa làdó tí bí ṣùgbọ́n owó ló bá dé, owó yẹn máa pọ̀ gan.
Kékeré nìyẹn tí bá ti rí ẹ, ọkọ̀ máa balẹ̀.
Owó yìí ni, owó yìí ni, owó yìí ni, owó yìí ni o.
Kékeré nìyẹn, ọmọ ilẹ̀ yìí ó gallant gan. Tówó yẹn kékeré ni. Sọ̀rọ̀ náà, ó dẹ̀ ń ṣe bí àsè.
Ń gbọ́ ọ̀nà gallant.
Gbé fọ́tò ẹ̀ jáde kó wò.
Kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Òun rèé. Ikú ti pélé.
Confirm.
Sórí tó bá ti délé ẹ̀ kàn sọ fáwọn ẹbí ẹ̀, ẹníjọ́ mẹ́jọ ló kù báyìí. Lẹ́yìn ìjọ́ mẹ́jọ ẹ̀. Ẹ tẹ òbútúárì ẹ̀. Mo gbà jẹ́ fún nọ́mbà mi.
Ọlọ́run tí wọ́n ti rí ọkọ̀ máa balẹ̀.
00 55 double.
Máa tẹ ọ máa ṣe ṣó ń gbọ́.
Akin, onírọ́ ni ẹ́, onírọ́ ńlá ni ẹ́.
What do you mean?
So ìwọ ló ń fẹ́ kí ọ̀yẹ́ ló wá tọ̀ mí láti jọjọ. You are making me a fool, abi? You are taking fool of me, àbí? Kí ló fi mí pè náà, Akin? Kí ló fi mí pè? I don't like it. I don't like it.
Nǹkan tí mo sọ náà, ní sùúrù, ní sùúrù.
What do you take me for?
Nǹkan tó ń sọ yẹn ò ní make sense.
I don't like it oh, I don't like it. Ah, irú kí ni gbogbo yẹn náà? Irú owó wo ló ń gbé wá yẹn náà? Are you making me a fool or what? Are you making fool out of me? Do I look like a fool to you or something? O wá ń jẹ́ kí n máa feel pé ẹ̀gbọ́n girl yẹn ló ń fẹ́, not knowing that pé girl gọ́gọ́gọ́gọ́ ló ń fẹ́. I can't just believe it. Ẹ̀yin ọkùnrin, ayé yín ti bàjẹ́, ayé yín ti rún jàgàjàgà, ó ti rún completely. Ó ṣe máa ní irú mi báyìí tó máa cheat on me with that stupid looking village girl. Ọmọ adarí pọ́n, ọmọ tó dàbí àwọn ọmọ tó máa ń jójó etí títì kiri yẹn. What's the meaning of that? O wá ń cheat on me with her. I can't even imagine it, Akin. O dojú tì ní, and I'm highly disappointed in you. I'm highly disappointed in you. Bàbá mi sọ crap yẹn mọ́ man.
Are you done?
Whatever.
Can I talk now?
Sọ tẹnu ẹ̀.
Thank you. Linda, mo sọ pé nígbà tó mọ̀ mí, kò sí nǹkan kan pa mi tí mo fi pamọ́ fún ẹ. Now, kíní kan tí ẹ̀yin obìnrin ò kí realize lélẹ́yìí.
Nígbà míì tí ọkùnrin ò bá fẹ́ kí ẹ mọ nǹkan kan, kò ṣe pé bí a kò love yín, kò ṣe pé bí a kò keep ọkọ away from you. It's because ọkùnrin yẹn fẹ́ràn yín, ó dẹ̀ respect yín.
Àwọn ọ̀rọ̀ kan wà, wọ́n wà permissible. They are called white lies.
Whatever.
And white lies are meant to protect something valuable. Now listen, white lies ò kí ní wáyé o. Like I said, èèyàn máa ń fi protect nǹkan tó bá wà valuable sí èèyàn ni. Like a treasure.
Because I value you. Mo parọ́ yẹn fún ẹ torí pé mo value ẹ, torí pé mo nífẹ̀ẹ́, torí pé mo bẹ̀rù ẹ, torí pé mo rán ẹ, torí pé mo care pa ẹ ni. Tí mi ò bá rán ẹ, màá ní ẹ mo ti fẹ́ rí, mo ti fẹ́ rí, màá ẹ kí ni kankan ò ní pa mí nà. The worst wà ló ṣe mọ́. But fine, because mo respect ẹ, mi fẹ́ kó feel bad. Fine, mo gbà. Mo ti fẹ́ rí. But that was then, and this is now. That was in my past. Ṣé ìwọ rí pé past mi ló fẹ́ wá sìn láti da ìfẹ́ wa rú? Past mi ló fẹ́ wá sìn láti da present and the future rú. Try to get that. Ọ̀nà tí Sátánì fẹ́ lò láti dá èmi àti àwọn lélẹ̀. Ìwọ ò ṣe gbóhùn Sátánì lọ.
Akin, mo ti rí pẹ́nu mi ò fẹ́ ká ẹ mọ́. And the next thing I'm gonna do now is to call my dad. Kí n fẹjọ́ ẹ̀sùn wọn. Kí n mọ̀ pé mo mọ̀ nǹkan tó wà mind mi, mo pour it out.
No, listen, listen, listen. Ṣe má fẹjọ́ mi sùn daddy. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ àárín èmi àti ẹ̀ ni. Ọ̀rọ̀ past mi ni. Má mú past wá sí present, má jẹ́ kó affect future èmi àti ẹ.
But Akin, you know I care about you so much, right?
And you know I love you too.
Akin, why are you doing this to me? Why are you hurting me?
I'm not hurting you.
Why are you making me feel bad?
See, it's only my past trying to come back to hurt us. Now let me tell you this. Nítòótọ́ mo ti fẹ́ ọmọ yẹn rí. Now, but torí pé ìwọ gangan níyàwó lé mi, ìwọ gangan lẹni tí mo yàn láti ọ̀run, ìwọ gangan lẹni tó lọ́ yàn fún mi, ẹni tí Ọlọ́run mú tó yọ egungun mi báyìí tó fi create.
Really?
Ọlọ́run wá rí pé èèyàn kan fẹ́ wá from nowhere, ó fẹ́ jí mi gbà mọ́ ẹ lọ́wọ́. Ọlọ́run dẹ̀ fi pé no, ọmọ yóò deserve ọ̀bọ yìí, ó dẹ̀ ràn lẹ́wọ̀n, èmi àti ẹ̀dẹ̀ pàdé.
But you know I love you so much.
I love you more, baby.
I love you, darling.
Okay, okay, okay.
Please don't hurt me again.
Please don't tell daddy anything, okay?
I won't.
I promise you.
Cross my heart.
Trust me now. I need to show you that I truly love you. Now, take it!
Ìwọ tó ti bí jáde náà ni mo á bínú náà.
Oluwatamilore, I sincerely hope you won't get to read this letter. And if at all you have to read this letter, I pray it won't be too late. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi láti jẹ́ kó mọ̀ pé gbogbo owó tí ó torí ẹ̀ lọ jìyà lé lórí lẹ́yìn tí ó lọ sẹ́wọ̀n tán, mo kó sọ́wọ́ àwọn gbájúẹ̀ tí wọ́n gbà mí, mo sì pàdánù gbogbo owó yìí. Èyí ló jẹ́ kí n rò pé mo ní láti wá gbogbo ọgbọ́n àti gbogbo ọ̀nà láti rí owó yìí padà kó tó dé láti ibi tí ó lọ.
Anthony, tó bá ń wá àgbáyà yàtọ̀run aláìní ìtìjú kán wá mú bọ̀bọ̀ tó ń pè ní Akin yìí, ìkà ìkà gidigidi gan òun ni bọ̀bọ̀ yìí. Ẹni bí ní pé Akin àti one useless girl kan tẹ́ bá ti ẹ̀rọ ọmọ ìyá Anthony, nǹkan tó tẹ̀ máa ń dùn mí jù, àwọn ọmọ tó yẹ pé tó bá rí mi, wọ́n máa bá mi nu bàtà mi, wọ́n máa bá mi gba handbag mi làwọn ọmọ yìí. Àwọn ọmọ tó máa ń forms èèyàn yẹn làwọn ọmọ yìí. Àwọn ọmọ upcoming, àwọn ọmọ wanna be, àwọn ọmọ tó yẹ pé bẹ́ẹ̀ belong, àwọn tó look up to me ni Akin wá ń fẹ́. Not only that, Anthony, Akin tún wá ń parọ́ fún mi pé gbọ̀n girl yẹn lòun ń fẹ́. Fine, there was this particular day I was actually going out. I met this girl on my way. Bó ṣe dé, mo kọ́kọ́ rí pé unpleasant smell kan ó wà all around. I was like, kí ló ń go on? Ṣé you understand me? Ló bá dé, ló kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ló ní ẹ ká sàn. Agídí gan ló tún fi pè mí láǹtì, ibẹ̀ lára ti ń fún mi. Ló bá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ló ní à ẹ mò ń béèrè Akin o. I was like, láti ibo? Kò kọ́kọ́ fẹ́ dáhùn, agídí ló fi sọ pé àtinú ìlú iná ni. Can you imagine that effrontery? Mo bá dẹ̀ pé ọkọ mi pé, darling o, ó lálejò. Kò kọ́kọ́ fẹ́ dáhùn. Mo ó kà mí lóhùn bí three times kó tó dá mi lóhùn. Ìgbà tó mo dẹ̀ mọ̀ pé ìwà Akin nìyẹn, tí Akin bá ti wà guilty of something, ó máa máa ronú irọ́ tó máa pa, kò ní tètè dáhùn, ẹ máa rò pé busy, but he wasn't busy.
Ó ń ronú irọ́ tó fẹ́ pa ni, ó ti ń wo àwọn format tó fẹ́ là mí yẹn ló ń rò sílẹ̀, ẹ ti understand. Ó ṣàpadà end up láti jáde síta. Bóyá ṣe sí girl yẹn, countenance ẹ̀ mo fura sí, but because he has never given me any reason to doubt him, mi ò fẹ́ sọ̀rọ̀. Ẹ̀kú yẹn máa ń ṣọ́yàn yẹn máa gbáyàn mú báyìí. You have to catch them in the act. Ṣùgbọ́n tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wọn, mò ń wò wọ́n. Mi ò sọ anything, but mò ń record gbogbo nǹkan tí àwọn méjì jọ ń sọ. Lọ́rọ̀ kan, ó claim pé ẹ̀gbọ́n girl yẹn lòun fẹ́, pé òun ò fẹ́ girl yẹn gangan. Kò sẹ́ṣẹ̀ nínú ẹ̀, kò sẹ́ni tó ní past, kò sẹ́ni tó ní ex. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún wá ń ṣọ́ movement Akin nínú ilé, mo ní pé Akin ti wá restless. Tí Akin bá receive phone call, tó bá gbọ́ footstep mi, ó máa cut ẹ̀ all of a sudden. Tí Akin bá ń tẹ̀, tó bá rí mi, ó máa close page phone ẹ̀. Tí Akin bá ṣe anything tí bá ti wà lẹ́gbẹ̀ẹ́, ó máa excuse ara ẹ̀. Mo ti wá notice ẹ̀, mo ti notice ẹ̀ that kó tó wá jẹ́ kí n interest nínú case Akin ni pé he must be up to something. But èmi ń ṣọ́. So like not too long ago, ó wá ń báyọ̀ chat, mo ti ń wò látọ̀kan, mo ti ń wò látọ̀kan, mo ti ń wò látọ̀kan, mi ò sọ̀rọ̀. Mo tún wá mọ̀ pé after 2 minutes tó bá ti gbé fóònù ẹ̀ sílẹ̀ ló máa wà lock. So mo ti sọ another phone ẹ̀ ring. As a matter of fact, phone ẹ̀ méjì tó kejì tó ring yẹn, èmi náà ni mo fa another phone mi pè because I wanted him to stand up. Mo gbé fóònù ẹ̀ sílẹ̀ báyìí, mo kàn mú yẹn kó tó lock ni. Ẹ get, mo kàn mú fóònù yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ni máa wá orúkọ girl yẹn lọ. Mi ò ṣe méjì ṣe méjì, orúkọ girl yẹn ni mo wá. Anthony, nígbà tí mo rí chat òun àti girl yìí, ara mi bù máa ṣó.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Anthony, ẹ̀jẹ̀ ńlá ń di, ẹ máa gbọ́ mi.
Ok, mo ń gbọ́, mo ń gbọ́.
Akíní láti máa bẹ girl yẹn, Akíní láti máa sọ fún girl yẹn pé àwọn ń tọ́ èmi ní o, pé kó má dé èmi lóhùn o, ìpè mi gbogbo ní full àárín àwọn méjèèjì lọ́jọ́ yẹn. Ẹ lè imagine bá kí ṣe yàn mí jẹ. Àwọn ọmọ tó yẹ kó máa pọ́n mi lé ládùúgbò, àwọn ọmọ tó yẹ kó máa bọ́lá fún mi everywhere náà, kí wọ́n ń gbé mi, ó wà sọ mí nígbà kọ́lẹ̀ níwájú wọn tó yẹ kọjá kí n ṣe yẹn dá. Èmi àgbáyé ní bọ́bọ́ yìí, ẹlẹ́dàá mi máa dà fún ẹ.
Ó mọ̀ pé ní sùúrù, ní sùúrù, ní sùúrù,
Akínyẹ, ẹlẹ́dàá mi máa fìyà jẹ.
ní sùúrù. Linda, ní
Àbúrò pé mi ò ṣe kó tó yẹ kóbìnrin ṣe fọkùnrin ló kù. Ìkà ni ẹ, ìkà ọṣẹ, àgbáyà, àgbáyà, ẹlẹ́dàá mi máa fìyà jẹ.
Linda, ó ti tó pè mí. Ṣe fẹ́ pè mí, mo wá dá sọ̀rọ̀ tí wọ́n náà sọ. Linda, ní sùúrù, ń gbọ́ Akin. Ṣé mo pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú? Kì í ṣe pé mò ń try láti support Linda. Obìnrin lèmi náà o, ilé ọkọ mo wà. Ọkùnrin kan ò lè bá mi try irú nǹkan báyẹn kí ni mo máa làálẹ̀, mo kàn máa wò ó bẹ́ẹ̀ yẹn. Ẹ try gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, bẹ́yẹn ń cheat lórí ẹ̀mí láìkẹ́.
Sister,
Ẹ́
ẹ ṣé gan ni. Though ẹ fẹ́ ṣẹ̀ mí díẹ̀, but mi ò ní fi ṣe bínú torí pé ẹ jẹ́ èèyàn tí mo respect gan. Ẹ béèrè ọ̀rọ̀ tèmi náà. Eléyìí tó ń sọ nìkan lẹ́kàn gbọ́, ẹ dẹ̀ fi dájọ́.
Okay.
Well, mi ò ní bínú sí yín. Ẹ jẹ́ kí n explain nǹkan fún yín. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé wọn pòun ò mọ̀? Ó kàn rí i bóyá ẹ̀kọ́ ni. Èmi ni mo mọ ọmọ yẹn, mo mọ orú èèyàn tó jẹ́, mo mọ orúlé tó ti jáde. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, àjẹ́ ni mo sí ẹ̀.
Ẹ́
Yes. Kódà mo sí ẹ̀ ká, wọ́n lẹ̀ wọ́n lóko pa ni. Now, tendency wà kó jẹ́ pé àwọn ni ọmọ yẹn ni wọ́n gbé àjẹ́ yẹn fún. Cause ó nìkan lọmọbìnrin tán bí.
Ha.
That's just on the spiritual aspect of it. Irú èèyàn bẹ́ẹ̀, kí la mọ̀ tó lè ṣe? Ẹni tó tún wá tún lọ sí ẹ̀wọ̀n, tó ti ẹ̀wọ̀n dé. Ẹ jọ, àwọn èèyàn wo la mọ̀ tó ti bá pàdé lẹ́wọ̀n? Hardened criminals. Ìwà tó wù tó fi lọ sẹ́wọ̀n, ìwà ọ̀daràn ni. Ó dé látẹ̀wọ̀n, ó gbẹ̀rún gold sórí. Ẹni tó ti ẹ̀wọ̀n dé tó ń fix nails. Ẹni tó ti ẹ̀wọ̀n dé tó mọ àdírẹ́sì léyìí láláì sọ fún. Gate ilé wa máa wà locked 24/7. That fateful day, ọmọ ìwọlé sínú compound yìí, yours truly. Ká lóun ò jáde síta ni, a wọlé sínú ilé tá a dẹ̀ ní mọ̀. Àṣìṣe ló bá gate man wá sáàmù lórí burúkú yẹn, ó bá yẹn pa plan, ó sáàkì rà. Now, ta ló mọ̀ bóyá tó ti bá eléyìí tí mo ṣe gbà yìí bí ó ti bá plan? Now, ẹni tó ti lè gbọ́n pé kó pàdé pẹ̀lú gate man láti wọnú ilé wa, ó lè rún ayé assassin láti wá pa wá. Mo lè jókòó, mo ronú, kí ni mo lè ṣe láti save life èmi àti ìyàwó mi? Kí ni mo lè ṣe láti rescue èmi àti ìfẹ́ mi? Mo rò pé tí n bá bá ọmọ yẹn sọ̀rọ̀ one on one, kí n kàjú ẹ̀, kí n parọ́ fún pé fine, mi ò nífẹ̀ẹ́ ìyàwó mi, òun gan ni mo nífẹ̀ẹ́. Nǹkan tí mò ń ṣe nìyẹn pẹ̀lú àwọn chat mi. Chat tí mo fi ń save life èmi àti ẹ̀ òun lórí.
Chat tí mo fi ń rescue love wa òun lórí. Chat tí mo fi save future wa tó wà glorious òun lórí. I'm doing all this because I love her. Kàkà kó dẹ̀ bí rẹ̀ pé báwo ni chat ṣe jẹ́, ó kàn sọ díjà ni. Nǹkan tí mo sọ fún yìí, mo tí mo lé, mo sunkún torí ẹ̀. Ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún, tó ń fún mi ní ọgbẹ́ ọkàn ló ń fi bù mí. Mi lè sọ iye phone calls tí mo ti gbà from strange people tó ń threaten me. Pẹ̀lú ẹ̀ náà, mo jẹ́ kó máa yé wọn pé ẹ̀ tí mo nífẹ̀ẹ́ rẹ̀. 2 days ago, mo pẹ́ wọlé. Ìyàwó mi obìnrin pé kí ló ṣẹlẹ̀, ibo mo ti ń bọ̀, kí ló tí mo pẹ́ dé. Ó kò bẹ̀rẹ̀ sí bínú ni, ẹ mo ti lọ, mo ti ròṣì lọ nìyẹn, èmi wọlé, mo kàn tuntun bẹ́ẹ̀ ni. Àǹtí, tí n bá sọ fún yín pé bí mo ṣe ń bọ̀ lọ́jọ́ yẹn, mo rá àwọn guys méjì kan. They were looking so deadly. Wọ́n dẹ̀ ń tẹ̀lé mọ́tò mi lẹ́yìn. Ha! Wọ́n fẹ́ mọ́lé mi. Mo wá bẹ̀rẹ̀ sí drive káàkiri wà àdúgbò. Mi lè drive wálé straight. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ for 4 hours. Àǹtí, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ro mí. Bẹ́ẹ̀ ni mo ń drive lọ. Ara ro mí, mo ń drive lọ. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ káàkiri àdúgbò yìí for 4 hours. Mo wọlé báyìí, mo sùn straight ni. Ìyàwó mi wípé àkìló tí mo pẹ́ délé o, kò ló ti ń rìn òṣì, o ti ń rìn àrẹ ni. Meanwhile, mo ráwọn èèyàn tó ń tẹ omi tó fẹ́ wọlé wa. Mi ní gbàdúrà wá straight. Sister, mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Tí mo bá ń fojú winá ń ta nítorí títí ẹ̀, tó ń tó yẹ kó máa fún mi láyọ̀ nulẹ̀, tó tó fún mi láyọ̀. Ibo ni mo fẹ́ rí ayọ̀ pàdé? Ibo ni mo ti fẹ́ rí ìdùnnú mi? Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó máa ń pa mí lẹ́kún ni. Bó tó yẹ pé it's okay, it's okay.
Linda, ṣó ti rí báyìí sìn? Ṣó rí pé ìjà ẹ ló ń jà? Ẹ ìwọ náà gbọ́ gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí. Ìwọ ṣe farabalẹ̀ kó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wo nǹkan tó, in fact mo feel fún wo títí ìjà tiẹ̀ ló ń jà báyìí nísìn tí wọ́n ń ro nǹkan mi.
Àǹtí Linda, ẹ ṣe bá mi bẹ̀. Ẹ̀bẹ̀ ní kí bá mi bẹ̀ kó má fìyà jẹ mí mọ́.
Mo máa bá sọ̀rọ̀, má worry.
Kó má fìyà jẹ mí, ọmọ kékeré ara mi ni mí.
Mo máa bá sọ̀rọ̀, mo máa bá sọ̀rọ̀, mo máa bá sọ̀rọ̀.
Ọmọ kékeré ara mi ni mí. Kó má pa ìsàn wá bá mi lé.
Sister, olójókòó yìí, mo lè yọjú mi fún. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò lè ṣe fún. Òun ní ayé mi, òun lójú ọgbẹ́ mi, òun ní egungun ìhà mi tọ́lọ́run fi dá. Kí ni mo tún wá kiri? Ọmọ ló dá yìí, kí ni mo tún wá kiri? Ẹ
Ṣé o ti ń gbọ́ báyìí? Ẹ jọ̀ọ́ ẹ bá mi yanjú ẹ.
do you know I love you?
I love you too.
Mi lè ṣe ọkàn láti hàn tẹ́.
Ẹ ti kóra yín pọ̀ báyìí, ṣé kèmi máa lọ́mọ ṣí àní báyìí nísìn?
A máa rí, a máa pè yín tó bá ti dọ̀rọ̀lẹ́.
Ẹ ó ti di tẹ́ bá ẹ máa rí mi, ẹ máa pè mí. Ok, Ọlọ́run á bá yín yanjú ẹ̀ ṣá. Mo ò fi yín sílẹ̀ o, ṣé ti gbọ́?
Mi ò lè bá ọ̀tẹ̀ láyé mi. Gbogbo wa láti mo ṣe pé tó lè mo ṣe ṣe.
Akin! Akin! Somebody help! Ah, Akin, please stand up. Akin, please! Somebody help me! Akin, Akin, don't do this to me. Please stand up. Please. Oh. Akin, please stand up. Stand up, Akin, please stand up. Somebody help me. Oh, Akin. Oh. Akin, please stand up. Stand up. Oh, somebody help me. Ẹgbẹ́ mi, help me, help me. Oh. Akin, please stand up. Oh.
Àwọn kọ́sítọ́mà tí mo mú wá nìyí.
Ah, kọ́sítọ́mà dáadáa ni, dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni.
Ọlọ́run.
Ẹ̀ga ṣíṣú ojú àwọn péjọ sílẹ̀ aláyé mi. Ẹ mọ tó ṣẹlẹ̀.
Ẹ má wulẹ̀ já, ẹ ti délé ikú o, ẹ ti délé àrùn. Ṣẹ́rí ìdájọ́ oníkálukú ọwọ́ Ọlọ́run ló wà lóòótọ́, ṣùgbọ́n ìdájọ́ ayé yìí bẹ́ẹ̀ sì ṣe ti ṣe ti ẹ̀ lápá kan lèmi gan ṣe kí ni mo ń dájọ́ tèmi lápá kan.
Confirm.
Ẹ wọ́n wèrè tó dúró yìí, ó kàn jọ ọmọ Jamaica ni, kò já rárá o. Ọdẹ kan tó gbéṣẹ́ rè lọ́wọ́ kó tó di pé òun lọ sẹ́wọ̀n fọ́dẹ yẹn, ìyẹn ti da ẹ̀kọ́ ẹ̀kọ́ tó dé, ó wá gbéṣẹ́ tiẹ̀ wá Fèmí, èmi dẹ̀ ṣe kí ni mo mú kú mẹ́. Iṣẹ́ kéré mo lò fún o. Mo kàn mú kinní yẹn nínú àdòdó àwọn fi kàn ni. Wọ́n gba ẹ̀jẹ̀, wọ́n gbé dé láàbù, wọ́n rí nǹkan tó pa o. Wọ́n kàn pọ̀ fóòmù green green báyìí ni. Èmi pọ̀kú ẹ̀ dànù. Ṣọ́kọ tí ń la fẹ́ pa ni àbọ̀ rẹ̀ tí yín, àbọ̀ rẹ̀ tí yín.
O tí n bá gbọ́ yé dáadáa, wo ló pa boyfriend ẹ̀?
Ẹ tó bá ń ra ó ti dọ́rùn.
Confirm ẹ̀tọ́.
Tí ògbó òkú bá ń jí gan kò lè jí. Mo pa tán ni, èmi pa ni o.
Ẹ ṣé kinní tó máa ń lò tó fi pa boyfriend ẹ, ṣé ó sì wà lára ẹ ń bíbí?
Ọlọ́run ó kéré gan.
Ó kéré, ṣùgbọ́n ẹ má jẹ́ mú jáde o, àbí tẹ́yìn bá fẹ́ kú ló kù. Ẹni tó bá fẹ́ kú ni wọ́n á mú jáde fún un.
Ok, nǹkan tó ń try láti sọ sí ni pé sísá yẹn wọn ló máa mú àwọn èèyàn tẹ̀ ń pa wá.
Ọlọ́run tí ó pẹ̀.
Ẹ gbọ́, lẹ́yìn Ọlọ́run èèyàn ló kù. Bẹ́ẹ̀ ṣe ń wo ìyá mẹ́tò, ìyá gbogbo, Mama Gold. Tó bá ti bá Fèmí tó ń bá ti gbowó, màá tún fóun ní rìbá.
Ọlọ́run èmi ni jẹ́. Confirm.
Ọpọlọ kún ọpọlọ orí ẹ̀.
You are under arrest.
Ọmọ ọlọ́fọ̀ ni bèbí ìṣá.
Ó fẹ́ lọ. Wo tó bá ṣe bó bá ṣe bíbí.
Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ ìgbogbo ẹ̀ ló tún wá sí station wa tó tún wá explain fún wa. Tẹ bá